Ogun ń ja Nàìjíríà. Ká fi ọ̀rọ̀ Ìlọrin ká fi ṣàpẹẹrẹ o. Tá a bá ṣọ́ra, àwa Yorùbá, ẹnu wa ò ní bóyá ló lè kù láti lè gba ilẹ̀ Ìlọrin fún Yorùbá. Ibi gbogbo tá a bá ti ní àlejò báyìí, ó yẹ kí àkọọ́lẹ̀ lè máa wà, torí kò sí ìjà ààlà ní àárín wa. Ṣe la fẹ́ kó wàhálà sórílẹ̀-èdè yìí tó dáa fẹ́ràn ara wa. Yorùbá gan ò fẹ́ràn Yorùbá, Ìgbò ò fẹ́ràn Ìgbò, Haúsá ò fẹ́ràn Haúsá. Wọ́n pè bìkan ní Níròwì nílùú Oǹdó yìí. Gbogbo mẹ̀lánà, tíìk, gbogbo igi tó bá dára wọ́n bá fi dára. Àfìgbà tó pẹ́, iléeṣẹ́ ìwó lulẹ̀. Wọ́n pè kan ní Premier Metal lóńdó yìí náà, wọ́n ń ṣe páànù ilé ńbẹ̀, gbogbo ẹ̀ ti dahoro, ògiri ló kù síbẹ̀. Wọ́n pè bìkan ní Olùwà Glass nílẹ̀ Ìlàjẹ. A rí gíláàsì tí wọ́n ṣe ń bẹ̀ tó yẹ kí wọ́n bá lùbọ́n sí, ọta ìbọn ò ní wọ̀. Tó jẹ́ ilẹ̀ náà ló wà. Epo tá a gbójúlé tá a ń tà yìí, a tún rí àwọn nǹkan mìíràn tí ìjọba wa lè tún bẹ̀rẹ̀ sí kíwọ́ bọ̀, tó jẹ́ pé orílẹ̀-èdè wa gan, èèyàn ó máa jowú ẹ̀ láti wá bẹ̀ pé kóun tẹ̀lé wá wo iṣẹ́ tí Ọlọ́run ṣe. Àwa Kìrìsìtẹ́nì ló yẹ ká máa takora wá jù, torí pé orúkọ ìjọ pọ̀, orúkọ olùṣọ́ àgùntàn pọ̀, orúkọ olùdásílẹ̀ pọ̀. Ẹ rántí pé bá a ṣe ń ṣọjọ́ ìbí Ànábì Muhammad, tá a ń ṣọjọ́ ìbí Jésù, a ò ṣètò òrìṣà àgbáyé bẹ́ẹ̀ o. Wọ́n ṣògùn, wọ́n ṣọdún eégún, wọ́n ṣọdún Ọ̀sanyìn, wọ́n ṣọdún Ṣàngó. Wíwá tán wá sí inú ayé, agbára tá a gbé wọ̀ wọ́n, òkùnkùn jẹ́ kò jẹ́ kó farahàn. Ìkàlà fi agbára yẹn ṣe ń gbà yẹn. Tó bá jẹ́ pé báwa ṣe ń sọ fọwọ́sọ̀rọ̀ lé ní pé àwa là ń bọ Ṣàngó, ó yẹ ká lè rán Ṣàngó níṣẹ́. Bóyá ìwọ Ṣàngó, lọ pa kábíyèsí tó wà lórí ìtẹ́ yẹn, ìlú ń dàrú lákòókò tiẹ̀, káàrá dẹ̀ lọ pa. Ṣùgbọ́n ṣáà lè pàṣẹ fún àwọn òrìṣà ẹ̀kan dẹ̀ dáhùn. Kẹ́nìkan ṣẹ̀ṣẹ̀ máa dá rìfáínárì pẹtrólù sílẹ̀ lórílẹ̀‐èdè, kojú òun yẹn gangan gan ni àwọn tó kù ó máa takò láti sọ pé rárá, àníra tiẹ̀ á lọ máa kó wá nílùú òkèèrè. Àwọn ọlọ́pàá gan, ẹ̀rù ń bà wọ́n, àwọn sójà gan, àyà wọn ń já. Kò sí ẹni tó lè ṣọ́ ẹnìkan àfi Ọlọ́run. Olúwa lolùṣọ́ àgùntàn wa.
Yorùbá Gidi TV.
A dúpẹ́ pé ní January, Ọlọ́run ò já jámáyé lọ́wọ́. February, a ò fẹ́ dànù bí ọ̀rá ẹ̀bà. March, a March wọgbó lọ. April, pírí lológó wá jí. May, gbogbo maybe maybe ọ̀tá, maybe yóò kú, maybe yóò ṣàìsàn, Ọlọ́run ò jẹ́ kankan ó ṣẹlẹ̀ sí wa. June, Ọlọ́run ò já júnù. July, a ju gbogbo àlákàlà ojú oorun lọ. August, Èdùmàrè sọ wá di August visitor. September, a ò tẹ̀bà tán máa wọ́bẹ̀ kiri. October, gbogbo ọ̀pọ̀ ọ̀tá, ọfà ọ̀tá ò bà wá. November, ayé ò máa nù wá lóúnjẹ, wọn máa nù wá lóúnjẹ. Àwa fúnra wa, ara wa pé. A dúpẹ́. Àwọn tó wà nípò kò sí kò tó, àtàwọn tó wà nípò àárẹ̀, kédùmarè kó dá sí ọ̀rọ̀ wọn. December la wà yìí, tá a sì gbàgbọ́ wípé kò ní dìwá mẹ́rù lọ láṣẹ lọ́wọ́ Ọlọ́run. Ẹ farabalẹ̀ dáadáa láti wo fídíò yìí, èyí tá ó ṣe ní bá a ti ń wo ọdún 2026 lọ́ọ̀kan tí gbogbo owó fàyọ̀ wọnú ọdún tuntun. A wà pẹ̀lú ìránṣẹ́ Ọlọ́run nílùú Oǹdó tí wọ́n máa jíròrò ọ̀rọ̀ pẹ̀lú wa. Ṣe sì mọ̀ pé gbogbo ọdún kọ̀ọ̀kan ló ní ire àti ibi tó kó sínú. Ire inú ọdún tuntun ni ó jẹ́ tiwa, ibi ò ní kàn wá.
Àmín lórúkọ Jésù.
Lórúkọ Ọlọ́run Ẹlẹ́dàá ni mò ń kí n káàbọ̀ sórí ètò yìí. Ọlákúnlé Fásùgbà ló kọ́ mi. Ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń láǹfààní àti máa wò. Ẹ káàbọ̀ sórí ètò, bàbá.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Olótùú ẹ̀dẹ̀ kúrin sí ìlú Oǹdó láti Ogun State. Ọba tí ń ṣamọ̀nà ẹ̀dá yóò túbọ̀ máa ṣe amọ̀nà yín.
Àmín.
Bí ó ti ṣamọ̀nà yín débi tí ẹnikẹ́ni kò mọ̀, àṣírí ìrìn àjò yín padà sílé síbi gbogbo tẹ́ bá yà sí nígun mẹ́rin ayé kò ní tún fọ́ta gbọ́.
Àmín.
Lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àmín.
Tó bàbá, ọdún 2026 tún kanlẹ̀kùn wẹ́rẹ́wẹ́rẹ́ àti ń wò lọ́ọ̀kan. Mo sì mọ̀ pé ó ṣeé ṣe kẹ́ ẹ ti fojú ẹ̀mí wo ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn nǹkan tó ṣòkùnkùn sí àwọn èèyàn, ṣùgbọ́n tí ẹ̀mí ti tàn mọ́lẹ̀ sí fún yín. Lára àwọn nǹkan ọ̀hún ni yóò wù mí ká mẹ́nubà lórí ètò yìí láti fi ṣàwọn èèyàn láǹfààní nímúra ọdún 2026. Lára àwọn nǹkan tá a sì tún mẹ́nubà lórí ètò yìí, òun náà ni ó ní í ṣe pẹ̀lú ọdún Kérésìmesì àtọdún tuntun. Kí làwọn ohun tó yẹ kí á mọ̀ gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, kí lóhun tó yẹ kágbáyé ó mọ̀, àti àwọn ọ̀rọ̀ ipò orílẹ̀-èdè yìí. Àwọn nǹkan yìí la mọ̀ mẹ́nubà.
Ẹ ṣé, olótùú.
Mo fi àkókò yìí kí gbogbo àwa tí a jẹ́ àwòrán Ọlọ́run. Mo sì kí gbogbo àwa tá a jẹ́ òjíṣẹ́ Ọlọ́run tí a kò bojú wẹ̀yìn. Àwọn tó ń sì ń forí ahọ́n ṣe àtàwọn tí wọ́n ń ṣe nítojú, àwọn tó jẹ́ wípé ọkàn wọn bọlá, ó ní wọ́n bọlá fún Ọlọ́run ṣùgbọ́n ọkàn wọn jìnnà sí Olúwa. Mo pe gbogbo yín sí àkíyèsí wípé ọdún tó ń súnmọ́ wa yìí, tí a bá máa retí tàbí ká fi ọkàn sí, a rí wípé oore lọ́lọ́run fi ọdún náà ṣe fún wa.
Ẹ má gbàgbé láti dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ fún àwọn èèyàn.
Èmi ni Primate Emmanuel Adéolú Adésèhà JP, Bàbá Aládùúrà, Christ Church of New Testament Worldwide, tó wà ní ìlú Ondo ní àdúgbò Líjòfì ní nọ́mbà 8 ní Líjòfì Lane. Àkókò tá a wà yìí jẹ́ àkókò kan tí a ní ayọ̀ nínú, àwa ọmọ Ọlọ́run, àwa tá a gba ìlérí tí Ọlọ́run ti ṣe lẹ́nu àwọn wòlíì gbọ́. Ó jẹ́ àkókò tí ọkàn wa máa ń balẹ̀ láti lè máa rántí wípé Ọlọ́run fẹ́ràn wa, kò gbàgbé wa tó bá ro ti ẹ̀ṣẹ̀ wa. Torí tá a bá ń dárúkọ ọgbà Édẹ́nì, ọgbà Édẹ́nì kì í ṣọ̀run ló wà, inú ayé ló wà. Àmọ́ nípa pé ká ṣe lòdì sí òfin Ọlọ́run ni Ọlọ́run fi lé wa sínú rúdurùdu tí a wà lónìí yìí. Ṣùgbọ́n àkíyèsí tí mo fẹ́ kó ní kálukú wa lọ mọ̀ wípé ọjọ́ ìbí Kristi, ọjọ́ ńlá ni o, pé Ọlọ́run ronú, ó ṣílẹ̀kùn kan àwa ènìyàn pé kò yẹ kí iṣẹ́ ọwọ́ òun kó bàjẹ́, ó dẹ̀ yẹ kó ń sọ iṣẹ́ ọwọ́ òun di ọ̀tun. Òun ló jẹ́ kó rán Kristi wá sínú ayé lẹ́yìn gbogbo wàhálà tí àwọn wòlíì Ọlọ́run ti ṣe tí òtítọ́ kò yọ. Àmọ́ Ọlọ́run wá wò pé òun mà lóníṣẹ́, òun mà ní kò ní jẹ́ kí iṣẹ́ òun kó bàjẹ́. Ẹ mo rántí nígbà tí omi payé rẹ́, àwọn áńgẹ́lì mẹ́rin tó wà ní igun mẹ́rin ayé, Holy Michael, Holy Gabriel, Holy Raphael, Holy Uriel, gbogbo wọn ni pátápátá òun ni wọ́n wòkè tí wọ́n wodò pé ah, kí làwa ń ṣọ́? Ṣé gbogbo nǹkan tí Ọlọ́run ní ká máa ṣọ́ ní igun mẹ́rin ayé, ṣe bóun ni omi ti bò yìí? Àmọ́ Ọlọ́run wá lo Michael láàrin wọn láti là á lójú. Níbẹ̀ ni Michael ti kọ orin kan pé ha, ẹgbẹ́ mi ẹ wà síá bó ti ń fẹ́lẹ́lẹ́, ogun Jésù fẹ́rẹ̀ dé tán, afẹ́rẹ̀ ṣẹ́gun. Wọ́n wá kí àwọn ọ̀rọ̀ yẹn mọ́lẹ̀ fún gbogbo àwọn ènìyàn tó ti sọ̀rọ̀ ìtìnú pé dòdìmú, èmi fẹ́rẹ̀ dé tán ni Jésù ń wí. Gbogbo àwọn ọmọ Ọlọ́run tó wà nínú ayé wá rán dáhùn padà sọ́run pé àwa ó dì í mú. Olóyè ní orin yẹn sọ pé ẹgbẹ́ mi ẹ wá sí ìyá bó ti fẹ́ lẹ́lẹ́, ogun Jésù fẹ́rẹ̀ dé tán, ogun Jésù fẹ́rẹ̀ dé tán, afẹ́rẹ́ ṣẹ́gun o. Dòdìmú, dòdìmú, èmi fẹ́rẹ̀ dé tán o, bẹ́ẹ̀ ni Jésù wí o fún gbogbo àgbáyé. Rán dáhùn padà sọ́run pé àwa yóò dìmú. Ogun Jésù ó gbóná girigiri, ogun gbóná girigiri, ìrànwọ́ wa bọ̀, ìrànwọ́ wa bọ̀, balógun wa ń bọ̀ wá tètè, balógun wa bọ̀ wá tètè, Ẹgbẹ́ tújú ká o, ẹ bá tújú ká o, dòdìmú dòdìmú. Èmi fẹ́rẹ̀ dé tán, bẹ́ẹ̀ ni Jésù wí. Àwa tó wà láyé o, kàrán dáhùn padà sọ̀rùn wípé àwa yóò dìmú. Nígbà tí Ọlọ́run la Holy Michael lójú tó wo àsíá Jésù tó ń fẹ́, ìgbà náà lórin yẹn jáde kí ìrẹ̀wẹ̀sì tàbí ìrètí má bàa sọnù mọ́ àwọn aṣọ́bodè igun mẹ́rin ayé tá à ń pè ní Holy Michael, Holy Gabriel, Holy Raphael and Holy Uriel. Nígbà tí àṣẹ ìdájé tán ni ẹ̀mí Ọlọ́run tún wá sọ pé ẹ máa tẹ̀síwájú, Kírísítẹ́nì ológo, gbédà ṣẹ́gun sókè séṣù àtẹ̀ṣẹ̀, bàbá olùṣẹ́gun ti ṣẹ́gun fún wa, ẹ má bẹ̀rù láàrin àìníye ọ̀tá, ká ṣèfẹ́ Olúwa bára ìgbàanì, ohun tó gbọ́ ti Mósè yóò gbọ́ tiwa. Níwọ̀n ìgbà tá a bá ti nírú ìgbàgbọ́ yẹn, ẹ jẹ́ kí ọkàn wa balẹ̀ pé Kristi tá a rántí ọjọ́ ìbí rẹ̀, ó jẹ́ ọjọ́ ńlá. Gẹ́gẹ́ bí àwọn ẹlẹ́sìn mùsùlùmí ti máa rántí ọjọ́ ìbí Kristi, ọjọ́ ìbí Anabi Muhammad, la rántí ọjọ́ ìbí Kristi nípa ti Kristẹni tó jẹ́ pé ilẹ̀ Israẹli, Anabi Muhammad láti ilẹ̀ Arabia. Níwọ̀n ìgbà tó dẹ̀ jójíṣẹ́ Ọlọ́run ni àwọn méjèèjì jẹ́ nínú ayé. A bí bàbá wa Anabi Muhammad nípa ti ara, toró ní bàbá ó ní ìyá, wọn ò dẹ̀ sọ pé ẹ̀mí mímọ́ ló fún ìyá rẹ̀ lóyún. Àmọ́ iṣẹ́ tó wá ṣe, iṣẹ́ Olúwa ni. Ọ̀rọ̀ tó sọ, ọ̀rọ̀ Ọlọ́run ni. Nígbà tá a máa bí Jésù, a bí nípa ti ẹ̀mí lára múndíá tí ò tiẹ̀ tí mọkùnrin rí, tó jẹ́ àfẹ́sọ́nà tá a pè ní Maria múndíá. Níwọ̀n ìgbà tí Ọlọ́run dẹ̀ ṣe àyè tí oyún yìí jáde ní ara Maria, ó ti Maria lójú láti sọ fọ́kọ rẹ̀ pé òun ti lóyún. Àmọ́ nígbà tí Joseph mọ̀ pé Maria máa ti lóyún, ó ní àà, oyún ìyẹn ní ẹ̀mí mímọ́ ni, áńgẹ́lì ló sọ báyìí, ló lẹ́mìí máa tọ̀ ń wà, òun dẹ̀ ń ràpẹrẹ. Wọ́n ní Joseph fẹ́ láti kọ Maria sílẹ̀ ní ìkọ̀kọ̀ pé o tí gbọ́ eléyìí rí o, ìwọ ló máa fọ fún alátiṣe ni ó máa ti ṣe ara rẹ̀. Ṣùgbọ́n Maria kò sinmi láti bẹ Ọlọ́run ní ìkọ̀kọ̀ pé ìwọ Ọlọ́run, má jẹ́ kí ọmọ yìí jẹ́ ọmọ ẹ̀gàn àti ọmọ àbùkù pé ṣèbí kò ní bàbá. Ọlọ́run kan ṣe ló tún wọ inú áńgẹ́lì Gabriel láti lọ bá Joseph sọ̀rọ̀ lójú àlá pé fa Maria aya rẹ̀ mára, oyún inú rẹ̀ tí ẹ̀mí mímọ́ ni. Bíbélì sọ fún wa pé Joseph sì jí lójú oorun rẹ̀, ó sì fa Maria mára. Ẹ wá rí i pé Ọlọ́run tó ṣiṣẹ́ rẹ̀, òun ló ṣàtúnṣe. Gbogbo yẹn la gbọ́dọ̀ máa kíyèsí wípé nínú gbogbo àwọn nǹkan wọ̀nyí, Ọlọ́run tún lo Joseph yẹn láti lè gba Jésù Kristi là lọ́wọ́ ikú ọba Herod tó wà lórí oyè ní àkókò náà. Nítorí pé iṣẹ́ tá a rán Kristi wá sínú ayé kì í ṣe iṣẹ́ tí ikú lè lágbára lé lórí. Àwa wá ń fi àkókò yìí fi orin yìí bá àwa onígbàgbọ́ sọ pé ẹ mọ́ tẹ̀síwájú, Kírísítẹ́nì ológun, Kírísítẹ́nì ológun, gbèdà ṣẹ́gun sókè ṣèṣò àtẹ̀ṣẹ̀. Bàbá olùṣègùn, bàbá olùṣègùn ti ṣẹ́gun fún wa, ti ṣẹ́gun fún wa. Ẹ má bẹ̀rù o, ẹ má bẹ̀rù láàrin àìníye ọ̀tá. Kí ni ká ṣe o? Ká ṣe fẹ́ o, ká ṣe fẹ́ Olúwa o, bára ìgbàanì. Torí pé ohun tó gbọ́ tí Mósè lọ́jọ́ yẹn yìí ó gbọ́ tí wá.
A gbọ́dọ̀ rí wípé ohun tó gbọ́ ti Mósè, Mósè ò níbọn, kò lágbára kankan, kò lógèdè, kò láyàjọ́, ó dẹ̀ káwọn ọmọ Ísírẹ́lì dé etí òkun. Ọba Fáráò dẹ̀ tó pé ibẹ̀ ló máa pa Mósè àtàwọn ọmọ Ísírẹ́lì sí. Lẹ́yìn ìgbà táwọn obìnrin ti jà fún ẹ̀tọ́ kí irú ikú àkọ́bí yẹn kó má tún wọ ìlú wọn mọ́, pé lónìí káwọn ọmọ Ísírẹ́lì kó máa lọ. Ẹ̀mí ìdásílẹ̀ àti ìdáǹdè, a dá ọmọ Ísírẹ́lì sílẹ̀, ṣùgbọ́n ní ìgbà tá a dá wọn sílẹ̀, wọ́n wà nínú ìdè. Àwa ti pasẹ̀ Kristi àti ìbí rẹ̀ a fi dá gbogbo aráyé ní ìdè. Ìdí nìyẹn tó fi dàbí pé ní àkókò ọdún bí ọdún ìgbàgbọ́, bí ìbí Kristi tàbí àwọn ọdún tuntun, àwọn adájọ́ máa ń lọ sí ọgbà ẹ̀wọ̀n, wọ́n á wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíràn tí wọ́n ní ẹ̀ṣẹ̀ níwọ̀nba níwọ̀nba, bóyá ọjọ́ wọn ti pẹ́, bóyá wọn ò tètè ṣẹjọ́ wọn, tàbí pé wọ́n ti ẹ̀tí kábá ní kófin máa mú wọn, wọ́n ti lo ọjọ́ tó pọ̀ ju ohun tí òfin sọ pé ẹ̀wọ̀n tó yẹ kán lọ wà ní kàn dá wọn sílẹ̀. Ẹ̀mí ìtúsílẹ̀, ẹ̀mí ìdáǹdè. Ìdáǹdè yàtọ̀ sí ìtúsílẹ̀. Rẹ̀ rí i pé nígbà mìíràn adájọ́ lè sọ pé òun discharge èèyàn pé kó máa lọ láìsí kankan, kó dé tà ń bẹ̀, kọ́lọ́pàá dẹ̀ tún arrest ẹ̀, kán tó fi fún òfin mìíràn. So ìdáǹdè yàtọ̀ sí ìtúsílẹ̀. Ìtúsílẹ̀ la wá fi ìbí Kristi ṣe. Gbogbo wa sì gbọ́dọ̀ ní ìmọ̀. Ẹ rí i pé nípa ìbí Kristi káàkiri àgbáyé, ó máa ń dùn ju ìbí Ànábì Muhammad lọ ní èdè ti Arabia. Kí ló fà á? Jésù jẹ́ ẹni tí kìí ṣènìyàn ló sórun ẹ̀. Ó wá ní ọ̀nà ìyanu. Gbogbo ayé sì mọ̀ pé ó wá lọ́nà ìyanu. Ó rìnrìn àjò rẹ̀ fún 30 ọdún. Ó ṣiṣẹ́ Olúwa fún ọdún 3. Láàrin ọdún 3 náà, wọ́n dìtẹ̀ mọ́, wọ́n pa á. Ọlọ́run fi àjíǹde gbé dìde. Kò sí òjíṣẹ́ Ọlọ́run tó ní oore ọ̀fẹ́ àjíǹde bíi ti Kristi. Tá bá lọ wo ìwé mímọ́ nínú ìwé Matthew, nígbà tí àwọn áńgẹ́lì lọ bá àwọn amòye mẹ́ta níbi tí wọ́n ti ń ṣọ́ ẹran wọn ní pápá tí wọ́n ń gbé, ẹ rí i pé àwọn màlẹ́kà ńlá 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 bíi tọ́ì bíi tọ́ì, bíi èwe, bíi àgbà, bíi arúgbó, pẹ̀lú àwọn kàkàkí àti àwọn ohun èlò orin tí a ò rírú ẹ̀ nínú ayé ń bí. Wọ́n bẹ̀rẹ̀ sí kọrin, ojú sánmà wá gbàyà, gbogbo ẹ̀ kàn dán mọ̀rànmọ̀ràn bí ìgbà bá sọ pé rainbow, pé kí la lè pé òun wá ń dún níbẹ̀ pé ògo ni fọlọ́run lókè ọ̀run àti fún ayé àlàáfíà, ìfẹ́ inú rere sí ènìyàn. Nítorí pé ìròyìn ńlá la mú tọ̀ yín wá, ẹ̀yin amòye wọ̀nyí. A bí olùgbàlà fún yín lónìí ní ìlú Dáfídì tí ń ṣe Kristi Olúwa. Bíbélì sọ fún wa pé nígbà tí wọ́n rí gbogbo àwọn nǹkan wọ̀nyí, wọ́n rí i pé wọ́n ká fíìmù yẹn láàrin ìṣẹ́jú kan. Ara àwọn amòye yẹn ò balẹ̀ mọ́. Àwọn tí Ọlọ́run lọ fi ìran yẹn hàn, àwọn ìran Mùsùlùmí ni. Àwọn ni wọ́n wá sí ilẹ̀ Ísírẹ́lì. Nígbà tí wọ́n dẹ̀ dé ààfin ọba, ọba tó wà lórí oyè ńgbà náà, ọba Hẹ́rọ́dù, wọ́n yà sọ́dọ̀ rẹ̀. Ńgbà tó rí wọn pẹ̀lú aṣọ tí wọ́n wọ̀ àti dírẹ́sì wọn àti ìmúra wọn àti ìṣesí wọn, tí wọ́n láwọn fẹ́ wá lọ foríbalẹ̀ fún Jésù Kristi ẹni tí a bí nílùú Dáfídì. Ọba ní àà, níbo ni wọ́n ní ìràwọ̀ làwọn rí. Ìràwọ̀ náà ló di Christmas light lénìí. Ẹ rí i pé ní àkókò tá a bá ti ń ṣe ọjọ́ ìbí Kristi, wọ́n máa ń yan anket. Ìjọba wa ò gba ọdún láàyè ń bí torí pé a wà nínú ìṣòro. Tí wọ́n bá ń wọ́n máa yan oríṣiríṣi sókè nílùú òyìnbó tí star gbogbo nǹkan ojú sánmà, ó lè jẹ́ búlù, ó lè pẹ́, ó lè ṣe red káàkiri gbogbo agbègbè. Oníkálukú mọ̀ ẹ Kristi tàbí kì í ṣọmọ lásán. Òun làwọn amòye sọ pé ẹ jẹ́ ká lọ tààràtà sí Bethlehem láti wo ohun tó ṣẹlẹ̀ níbẹ̀ tá a ti sọ fún wa. Nígbà tí wọ́n dẹ̀ ṣàlàyé fún ọba, ọba ní ó dáa, ẹ lọ wo ọba náà, ọmọ náà tẹ́ bá ti rí ẹ wá pè mí, máa forí balẹ̀ fún. Gbà tí wọ́n dọ̀dọ̀ ọmọ yẹn, tí wọ́n dé agbègbè ibi tí ìràwọ̀ yẹn dúró tí ò lọ́bì kankan mọ́, bí wọ́n ṣe ń ṣùgbọ́n tún wò sí báyìí ni wọ́n rí i pé àwọn ènìyàn wà ní ibùjẹ ẹran, wọ́n ń yọ̀ mọ́ nǹkan kan ń bẹ̀. Àwọn náà wá débẹ̀, wọ́n wá rí Jésù, wọ́n wá tẹríba fún. Èkíní ta Jésù lọ́rẹ wúrà, èkejì ta Jésù lọ́rẹ tùràrí, ìkẹta ta Jésù lọ́rẹ òjíá. Wúrà yẹn fi hàn pé ọba ni ọmọ yìí, tùràrí yẹn fi hàn pé wòlíì lọmọ yìí, òjíá yẹn fi hàn pé àlùfáà ni ọmọ yìí. Ẹ rí i pé ìpele mẹ́ta yẹn la dẹ̀ fi ń ṣiṣẹ́ Olúwa lónìí. Olóòtú ẹ̀ ní báwo ló ṣe rí?
Bó ló ṣe jẹ́?
Àwa ìran kan wà nínú Kìrìsìtẹ́nì tí kò níyàwó, tí ò lọ́kọ, tí ò bímọ.
Tó dẹ̀ jójíṣẹ́ Ọlọ́run bíi fada, bíi Sister.
Fada.
Àwọn òjíṣẹ́ Ọlọ́run kan wà ní ipa ti Kìrìsìtẹ́nì tó jẹ́ pé ọkọ kan, aya kan ni wọ́n. Àwọn wọ̀nyẹn lọ sí pastoral college, wọ́n lọ kẹ́kọ̀ọ́, ó wù wọ́n láti ṣe. Bíbélì ní ìwẹ̀fà mẹ́ta ló ń ṣiṣẹ́ yìí. Ó ní àwọn kan látòkè ọ̀run, àwọn kan dáyé di ìwẹ̀fà, àwọn kan ayé ló sọ wọ́n di ìwẹ̀fà. Ẹ̀rí bẹ́ẹ̀ náà ní ọrẹ mẹ́ta tí wọ́n lọ ta Jésù yẹn, àpẹẹrẹ ni. Àwa wòlíì ló ní òmìnira jù ní gbogbo òjíṣẹ́ Ọlọ́run, torí pé ẹ̀mí ń bá wa sọ̀rọ̀ bíi fóònù ni. A lè gbé ìsọjí kalẹ̀ nísìnyí kí ẹ̀mí Ọlọ́run sọ̀ kalẹ̀ ohun tó máa ṣẹlẹ̀ lọ́la, kọ́lọ́run dẹ̀bẹ̀ sísọ kàdẹ̀bẹ̀ sí kọ́. Ẹ rí i pé nínú ìwé Ìfihàn orí 4, kí ló wà nínú ìwé Ìfihàn orí 4? Ẹ̀gbọ́n kan tí ìwé sọ nípa Ìfihàn orí 4. Torí náà kọ́ bíbí Kristi, Ọlọ́run wá fi sílẹ̀kùn àánú ni. Kì í ṣe fún Kristi nìkan ni Kristi ti wá lótorí wá, ó wá fún gbogbo àgbáyé àtàbọ̀rìṣà o. Mo rántí a ṣe ìwàásù kan bí bóyá ní ọ̀sẹ̀ tó kọjá, wọ́n ní Jésù ń bá àwọn ẹlẹ́ṣẹ̀ jẹun. Wọ́n ní àwọn ènìyàn wá lọ ń ṣàlẹ́ǹjì àwọn ọmọ ẹ̀yẹ pé kí lọ̀gá yín wá láàrin àwọn? Ló sọ pé òun ò wá nítorí àwọn tó ti ṣòdodo, bí kò ṣe káwọn ẹlẹ́ṣẹ̀ wọ̀nyí kan lè rí ìjọba Ọlọ́run wọ̀. Èrí pé bàbá yẹn, iṣẹ́ ìfẹ́ ló gbé wá. Yes.
Lẹ́yìn kan wọ̀nyí,
Lẹ́yìn kan wọ̀nyí, èmi wò ó, sì kíyèsí, ilẹ̀kùn kan ṣí sílẹ̀ ní ọ̀run.
ilẹ̀kùn kan ṣí Ohùn kìíní
Ohùn kíní tí mo gbọ́ bí ohùn ìpè tí ó ń bá mi sọ̀rọ̀, tó wí pé, "Gòkè wá ìhín, èmi ó sì fi ohun tí yóò wù lẹ́yìn ọ̀la hàn ọ́." Ẹ̀hẹ́n. Lójú kan náà mo sì wà nínú ẹ̀mí. Ó ti tó. Lójú kan náà mo sì wà nínú ẹ̀mí. Ẹ wò ó nísìnyí báyìí, ní gbogbo orílẹ̀-èdè wa yìí pátápátá, a ṣẹ̀ṣẹ̀ ti rìn àjò kan dé ní àná ni. A wá rí i pé gbogbo orílẹ̀-èdè tí a ń lọ sí wọ̀nyí, gẹ́gẹ́ bí àwọn olóyìnbó pé travelling is an education, oríṣiríṣi ni Ọlọ́run tẹ̀dó káàkiri ayé, pàápàá lórílẹ̀-èdè Nàìjíríà yìí. Ẹ̀ẹ́dẹ́bì míì láti irú bíi sí Àkúrẹ́, ẹ kàn máa wo gbogbo ẹ̀ lọ ni. Ẹ̀ẹ́dẹ́bì míì, ẹ bá igi ńlá. Ẹ̀ẹ́dẹ́bì míì, ẹ rí kìkì ọ̀pẹ wẹ́wẹ̀wẹ́. Ẹ̀ẹ́dẹ́ mo ti ẹ̀dẹ́ ìlú kan ní ẹnu ọjọ́ 3 ní irú àwọn ọ̀pẹ wọ̀nyí láti bàtà ti tẹ ilé ayé dó, tí kìí ṣe pé katapila ló wá rúùtù bíi, kí ló dé táwọn ọ̀pẹ yìí sì máa bí eléyìí? Ṣé wọ́n ń dàgbà tí wọ́n kú ni? Torí gbogbo ibẹ̀ yanrìn ni, olótú, yanrìn funfun tó ń funfun bí aṣọ funfun ni o. Kì í ṣe àwọn yanrìn wẹ́rẹ́wẹ́rẹ́ táwa ń rí kọ́lọ̀ ń bí yìí o. Funfun ni yanrìn wọn. Wọn ò sì ní igi ńlá. Nígbà tí mo wo àwọn igi díẹ̀ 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 tí àwọn hánsọ̀ ńlá, kò tó, kò sí èyí tó só ìṣì 7 ń bẹ̀, ìṣì 3, ìṣì 5, torí igi tẹ́rẹ́tẹ́rẹ́ wọn kàn ń là. Ẹ mọ̀ pé àwọn tó ń la igi wọ̀nyí, kò sí ohun tó ń ṣẹlẹ̀ là báyìí, kówó ṣáà ti dé. Bẹ́ẹ̀ làwọn ibi mìíràn wà, ẹja ni wọ́n fi ń jẹun. Àwọn obìnrin mìíràn wà, èso díẹ̀díẹ̀ bí ẹ̀fọ́, bí tẹ̀tẹ̀, bí elégédé, bí ṣọ̀mbọ̀, bí kọ̀ọ̀kan làwọn yẹn fi ń jẹun. Àwọn kan wà, igi oríṣiríṣi aṣọ èso. Àwọn kan wà tí Ọlọ́run yọ̀ọ̀dá kan gbin àwọn kọ̀ọ̀kan síbẹ̀ tá a fi ń ṣòwò lórílẹ̀‐èdè lẹ́ni. Ara ìlérí Ọlọ́run nìyẹn. Ẹ olótùú.
Bàbá.
Ẹ jẹ́ ká wá wo oyè ẹni tó ń jẹun lóòjọ́ nílẹ̀ alààyè, ká má ti sọ tènìyàn nìkan. Lára àwọn kòkòrò, àwọn igi tó dúró tójú wọn dán wọ̀nyí, àwọn máńgòrò tó ń múra láti méso jáde, wọ́n rí nǹkan ìgbádùn lórí ilẹ̀ ló jẹ́ kọ́kàn wọn balẹ̀ tán fi méso jáde. Òun ní Psalm 136 sọ pé ẹni tó ń fi oúnjẹ fún ẹ̀dá gbogbo. Ṣùgbọ́n àgbà tó kọ́kọ́ máa sọ ní, ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Mo rà pé àwọn kan ló wá ń kó èrè bàbá Dáfídì tó fi wá ń sọ, ó ṣe báyìí, ó pa alágbájá, ó mú wọn kọjá níbẹ̀ yẹn, ó gbé wọn gbabẹ̀ yẹn, ó ṣe báyìí, ó fóun pèsè oúnjẹ fún wọn, ó bẹ̀rẹ̀ sí kà á. Àwọn ọba tó ṣàtakò fún ọ̀rọ̀ Ọlọ́run, irú ìjì tó jà wọ́n, Bíbélì gbogbo rẹ̀ ní Sáàmù yẹn kà, láti lè mọ̀ pé ìfẹ́ tí Ọlọ́run ní sí wa yìí, àwa ènìyàn ló ní ìfẹ́ yìí sí, torí igi tó dá sínú ayé kò bá wa fi ṣe pákó lagi kọ́lé. Àwọn irin tó kó kalẹ̀, mo rántí ní ìpínlẹ̀ wa lóńdó yìí, mo fẹ́ lè tọ́ka sí nǹkan mẹ́rin tó lọlẹ̀ tá àti rẹ̀ ní gbé dìde, tí mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run máa gbé dìde. Adẹ̀sírí nǹkan tó wà ńbẹ̀ tí wọn ò tẹ̀ tí fọwọ́ kàn rárá, tó jẹ́ pé tí Ọlọ́run bá lè ṣíjú, tọ́lọ́run tó gbé àwọn ìjọba míì dìde gẹ́gẹ́, torí àwa kò sí, kì í ṣe pé a máa lọ kẹ́nìyàn kan wá látòkèrè, àwa fúnra wa la máa tún orílẹ̀-èdè wa ṣe. Àbá sọ ìgbìmọ̀ ẹ̀, ká sọ pátì wa di ẹyọ kan, àbá sọ di mẹ́ta, àbá sọ di méjì, kí Nàìjíríà ṣáà dára. Ilẹ̀ ọlọ́ràá, ilẹ̀ àgbà Édẹ́nì ní Nàìjíríà jẹ́.
Kò sí orílẹ̀-èdè tí ò ṣẹ̀ bá orí Nàìjíríà máa ṣòwò nítorí ohun tí Ọlọ́run fún wọn. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run máa gbé àwọn ènìyàn dìde tí ó gbé gbogbo ohun tó apá lókù yìí dìde. Wọ́n ń pè bìkan ní Níròwì nílùú Oǹdó yìí. Gbogbo mẹ̀lánà, tíìk, gbogbo igi tó bá dára wọ́n bá fi dára. Àfìgbà tó pẹ́, iléeṣẹ́ ìwó lulẹ̀. Wọ́n pè kan ní Premier Metal lóńdó yìí náà. Wọ́n ń ṣe páànù ilé ńbẹ̀, gbogbo ẹ̀ ti dahoro, ògiri ló kù síbẹ̀. Wọ́n pè bìkan ní Olùwà Glass nílẹ̀ Ìlàjẹ. A rí gíláàsì tí wọ́n ṣe ń bẹ̀ tó yẹ kí wọ́n bá lùbọ́n sí, ọta ìbọn ò ní wọ̀. Tó jẹ́ ilẹ̀ náà ló wà. Epo tá a gbójúlé tá a ń tà yìí, a tún rí àwọn nǹkan mìíràn tí ìjọba wa lè tún bẹ̀rẹ̀ sí kíwọ́ bọ̀, tó jẹ́ pé orílẹ̀-èdè wa gan, èèyàn ó máa jowú ẹ̀ láti wá bẹ̀ pé kóun tẹ̀lé wá wo iṣẹ́ tí Ọlọ́run ṣe. Ṣùgbọ́n a dúró lórí pé ká máa kó nǹkan wá, ká máa tà lọ́wọ́n, ká máa fara wa ṣòwò. Tóun tí Ọlọ́run òun ló sọ pé a ó gba ìjọba Ọlọ́run lọ́wọ́ yín, a ó fún àwọn orílẹ̀-èdè tí ó máa mú èso rẹ̀ wá. Ta orílẹ̀-èdè náà? Àwa ni. Ara iṣẹ́ tí Kristi wá ṣe nìyẹn. Ta sọ pé Kristi, kíjọba rẹ̀ dé, káṣẹ rẹ̀ bẹ̀rẹ̀. Gbogbo àwọn nǹkan tí bàbá tọ́jú sí ilẹ̀ táwa gan dúró lé lórí, ta kọ́ ṣọ́ọ̀ṣì lé lórí, àmọ́ tí bàbá gbé sísàlẹ̀ rẹ̀ o. Torí gbogbo ibi tá a bá tẹ̀dó lọ́lọ́run wà. Àwọn bàbá wa láàrin ìlú ibà, wọ́n ní ibì kọ̀ọ̀kan tí wọ́n ní ìtẹ̀dó sí. Wọn bá ti wọ́n sọ wọ́n ẹ̀yà láṣùbà dàtí lọ ṣe tutù. Àwọn kọ̀ọ̀kan ló ṣẹlẹ̀ táwọn bàbá wọ̀nyẹn fi sàmì síbẹ̀. Èmi wọ́n gbin igi sí, èmi wọ́n gbin kọ̀ọ̀kan sí, èmi wọ́n dó nǹkan síbẹ̀, èmi wọ́n á sàmì sí lọ́jọ́ yẹn nígbà tí nǹkan báyìí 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 ṣe báyìí láyé òkùnkùn ni o. Tá a bá dẹ̀ ní kí ló wá là wá lójú nínú ayé lónìí, Bíbélì, Quran, òun ló wà là wá lójú. Torí ìgbà tí ẹ̀sìn tó wọlé wá, tí ìgbàgbọ́ wọlé wá, a bẹ̀rẹ̀ sí súnmọ́ Ọlọ́run. Ṣùgbọ́n Ọlọ́run fẹ́ràn Christian nítorí ìran Ísírẹ́lì ni wọ́n. Ọlọ́run fẹ́ràn wọn. Ó dẹ̀ tá a bá ní ká sọ, àwa Kristẹni ló yẹ ká máa takora wá jù, torí pé orúkọ ìjọ pọ̀, orúkọ olùṣọ́ àgùntàn pọ̀, orúkọ olùdásílẹ̀ pọ̀. Ṣùgbọ́n tá a bá ń sọ̀rọ̀ Muslim, ó níbi tí wọ́n ti lè pàṣẹ àwẹ̀ kó tó bẹ̀rẹ̀, ó níbi tí wọ́n ti lè pàṣẹ fún nǹkan kan kó tó ṣeé ṣe nípa ẹ̀sìn pé ó yá ẹ máa pẹran o. Ìgbà náà máa dúnbú àgbò. Ṣùgbọ́n tí Christian ò rí bẹ́ẹ̀. Oníkálukú ló ń ṣe tiẹ̀, ìmọ̀ wa dẹ̀ ṣọ̀kan, ọkàn wa dẹ̀ balẹ̀. Kí ló fà á? Ọlọ́run dá wa lọ́lá. Ọlá tó dẹ̀ dá wa yẹn kì í wá ṣe ẹ̀sìn lọ́lọ́run torí ṣe bóyá kí Christian wa máa boast tàbí kí Muslim wa máa boast. Rárá o, Ọlọ́run ṣe nǹkan yẹn fún gbogbo wa, ṣùgbọ́n àwọn kan lá lò, àbí kì í ṣe àwọn kan ló máa lò? Àwọn kan ló lò nísìnyí tí Nàìjíríà fi ráyè dá wà, tí wọ́n gbòmìnira. Àwọn wọ̀nyẹn ò sí láyé mọ́ o. Àwọn kan ló ti ń ṣe ìjọba yẹn bọ̀. Nígbà tí wọ́n sọ pé ministry láyé àtijọ́, ministry omi wà, kò sí mọ́. Láyé àtijọ́, NTA wà, tẹlifíṣàn. Ṣe rí i pé gbogbo ẹ̀ ti ń lọ? OGTV ti gba gbogbo ẹ̀ kan kankan, plug engine yẹn bí kó dẹ̀ máa hàn káàkiri gbogbo ẹ̀ tó bá ti jẹ́ ìnìmọ̀ OGTV. Lẹ́yìn náà, àyè wá wà níbi tí ọgbọ́n yẹn ń di ọ̀tún sí, tọ́lọ́run tún wá ṣe sí, láì ṣe tẹ̀sìn, láì ṣe ti gbàgbọ́. Ó sọ ọgbọ́n yìí di púpọ̀ tó jẹ́ pé tó bá jẹ́ Haúsá ni ẹ́, wàá kàn fi remote control ẹ bá OGBC yẹn sọ̀rọ̀, GoTV àbí?
DSTV.
Wàá kàn tẹ́ báyìí ni Haúsá dẹ̀ máa bá, bó ṣe tíátà ni, bó ṣe nǹkan kan bẹ́ẹ̀, bó ṣe Ìgbò ni, wàá tẹ̀ sí báyìí, á dẹ̀ gbé jáde. Ara àwọn ọgbọ́n tí Ọlọ́run sọ̀kalẹ̀ lẹ́yìn ìgbà tí Kristi wá sínú ayé, òun lọ gba lọ́ọ̀yà fún wa ni. Ó wá sínú ayé, ó farada ìyà, ó farada ìpọ́njú. Nígbà tó gòkè lọ́run, wá sọ fún bàbá, bàbá, mo ti ẹ rí nínú ìwé Jòhánù orí 17, kẹ́nìkan sáré bá mi wò, ẹsẹ̀ orí 16 ẹsẹ̀ 1, dẹ́ni orí 17 ẹsẹ̀ 1, níbi tí Jésù ti ń sọ fáwọn ọmọ ẹ̀yìn ẹ̀ pé, Olúwa, mò ń bọ̀ lọ́dọ̀ rẹ. Ẹ̀hẹ́n.
Nǹkan wọ̀nyí ni Jésù sọ.
Yes.
Ó sì gbé ojú rẹ̀ sókè.
Ó gbójú rẹ̀ sókè.
Ó sì wí pé, wákàtí náà dé.
Ó wí pé, Bàbá, Wákàtí náà dé.
Ọmọ rẹ lógo.
Ṣe ọmọ rẹ lógo.
Kí ọmọ rẹ kí ó lè yìn ọ́ lógo.
Kó a bá lè yìn ọ́ lógo.
Gẹ́gẹ́ bí ìwọ ti fún un ní àṣẹ.
Gẹ́gẹ́ bí ìwọ ti fún láṣẹ.
Lórí ènìyàn gbogbo.
Lórí ènìyàn gbogbo.
Fi ìyè àìnípẹ̀kun fún gbogbo àwọn.
Kó bá lè ẹ̀rí bẹ́ẹ̀ ṣẹ́sà. Ṣó dárúkọ Kìrìsìtẹ́nì?
Rárá o.
Ṣó dárúkọ Muslim?
Rárá o.
Kò dárúkọ abọ̀rìṣà, fún ènìyàn gbogbo, nítorí àwa náà ní Sátánì sọ di àìláìmọ̀.
Àwa náà ni Ọlọ́run dẹ̀ tún ronú pé ó yẹ kó rán ẹni tí ó jẹ́ kó ká mọ̀. Ẹ̀rí ọgbọ́n ti ń pọ̀ sí nìyẹn o, ìmọ̀ olóǹkà mọ́. Oríṣiríṣi níṣìírí ohun gbogbo tá à ń dẹ̀ ń gbé jáde, irin tá à ń wú nínú ilẹ̀, ìdọ̀tí ni. Bá a ṣe sọ di dídán tó di stainless, agbára Ọlọ́run kan ṣe ni o. Agbára Ọlọ́run yìí lọ́lọ́run ṣe títí tó fún àwọn kan ní ìmọ̀, tó fi di bẹ́ẹ̀ ni pé wọ́n dá technical school sílẹ̀, wọ́n ní yunifásitì. Gbogbo àwọn kan wọ́n ipasẹ̀ ẹ̀sìn ló gbà wá, pàápàá Kristẹni. Christian ló lọ gba ọgbọ́n wá láti ìlú òyìnbó, tó lọ́dọ̀ wọn ní Catholic Church ti wá sí Nàìjíríà lọ́dọ̀ wa bíi tèmi mà o. Ọ̀dọ̀ wọn lọ́hùn ní Baptist Church ti wá sí Nàìjíríà, Methodist Church, àwọn Anglican Church. Àwọn ìjọ mẹ́rin yẹn wọ́n wá láti ìlú òyìnbó lọ́tọ̀ọ̀tọ̀. Róòmù mú tiẹ̀ wá, Israẹli mú tiẹ̀ wá, England mú tiẹ̀ wá, oníkálukú bẹ̀ sí ṣètò wù. Mùsùlùmí náà tún mú tiẹ̀ wá. Nígbà tó ti jẹ́ tọlọ́run, gbogbo wa dẹ̀ tẹ̀sí. Ṣùgbọ́n ẹ rántí pé bá a ṣe ń ṣọjọ́ ìbí Ànábì Muhammad, tá a ń ṣọjọ́ ìbí Jésù, a ò ṣètò òrìṣà àgbáyé bẹ́ẹ̀ o. Àwọn bàbá wa lè máa ṣe ọdún kan, máa sọ pé wọ́n ṣògùn, wọ́n ṣọdún eégún, wọ́n ṣọdún Ọ̀sanyìn, wọ́n ṣọdún Ṣàngó, ṣùgbọ́n wọn ò kọ síbẹ̀ pé ọjọ́ ìbí rẹ̀, nítorí pé wíwá tó ń wá sí inú ayé, agbára tá a gbé wọ̀ wọ́n, òkùnkùn jẹ́ kò jẹ́ kó farahàn. Ìkàlà fi agbára yẹn ṣe ń gbà yẹn. Tó bá jẹ́ pé báwa ṣe ń sọ fọwọ́sọ̀rọ̀ lé ní pé àwa là ń bọ Ṣàngó, ó yẹ ká lè rán Ṣàngó níṣẹ́. Bóyá ìwọ Ṣàngó, lọ pa kábíyèsí tó wà lórí ìtẹ́ yẹn, ìlú ń dàrú lákòókò tiẹ̀, káàrá dẹ̀ lọ pa. Ṣùgbọ́n ṣáà lè pàṣẹ fún àwọn òrìṣà yẹn kán dẹ̀ dáhùn. Ó ní dragoni ṣubú lulẹ̀ níwájú kíni? Níwájú àpótí ẹ̀rí. Ó ní ogun tó ń jà wá, tó ń ja ayé wa, kó ṣubú lulẹ̀. Ogun ń ja Nàìjíríà, àwẹ̀ sí àṣeàmọ̀, gbogbo ẹ̀ lọ́lọ́run ń gbọ́. Ẹ wo Bíbélì tó sọ fún wa pé àwọn òjíṣẹ́ Ọlọ́run fẹ́ wá pa ìlú kan run, ṣùgbọ́n wọ́n bá aláàánú kan pàdé. Àbúrò ẹ̀ dẹ̀ wà ní ìlú yẹn, kò dẹ̀ fẹ́ fàṣírí hàn wọ́n. Ó wá sọ fún wọn pé ìlú tẹ́ ń lọ ìsà, tẹ́ bá rọ́gọ́rùn èèyàn, tẹ́ bá rá 50, tẹ́ bá. Màlẹ́kà ń sọ pé ìyẹn ló fẹ́ ṣe ni, béèrè wọn bá àbúrò ẹ, ìyàwó ẹ, ó dẹ̀ ti bímọ méjì, àwọn mẹ́rin, ó yẹ ká lè rólódodo kan ṣoṣo láàrin ìlú yẹn. Ṣe mọ̀ pé kò dẹ̀ wá sólódodo yẹn o? Nígbà tí àwọn màlẹ́kà yẹn dẹ̀ máa ṣe, tí wọ́n ti rí wípé àwọn ará ìlú yẹn gan ti fúnra wọn tí awọ ara wọn bọ ọ̀ràn, wọ́n fọ́jú àwọn, wọ́n bu fọ́jú lu gbogbo wọn. Wọ́n wá di ọwọ́ àwọn ìyàwó Lot àti ìyàwó àtọkọ àti ìyàwó, wọ́n di wọn lọ́wọ́ mú, wọ́n fà wọ́n kúrò láàrin ìlú. Ṣé mọ̀ pé ìyàwó yẹn, orí tó máa sùn nú àbàtà tá a bá kọ́lé páànù fún àjò lójúṣo, ó padà, ó dẹ̀ jóná sí ìlú Sọ́dọ̀mù àti Gòmóríà, torí Olúwa fẹ́ gba ìlú yẹn là. A béèrè ènìyàn márùn-ún, a ò rí ẹnìkan ṣoṣo. Ìbànújẹ́ dẹ̀ dé bá ìlú yẹn, ìlú yẹn dẹ̀ jóná. Ìlú yẹn ti wà láàyè dé ní o.
Sodom àti Gomorrah.
Sodom àti Gòmóríà ti wà o.
Ó ti daṣálẹ̀.
Ó di àṣálẹ̀, ṣùgbọ́n àwọn èèyàn dẹ̀ ṣì wà. Wọ́n fi rántí torí gbogbo ẹ̀ ni mo rí kà ńgbà tá a lọ sí Jerusalem. Bí ọ̀wọ́n iyọ̀ ìyàwó Lọ́ọ̀tù sì wà ń bẹ̀ bí èrè. Ṣùgbọ́n ẹ mọ̀ pé tí òjò bá pa odidi àpò iyọ̀, wọ́n máa ṣe kùnkùnkùn káàkiri, àbí bó bá bíná bá jó, kò ní ó ní bó ṣe máa ṣe, wàá rí àpẹẹrẹ pé yes, odidi ènìyàn leléyìí, àmọ́ kò dán rìrìrì bí àgọ́ ara wa ṣe dán. Ọlọ́run fi ṣíkìṣìkì sí lára láti lè fi pọ̀ pé obìnrin tí ò gbàgbọ́ ń jọ yẹn, ìhun tó wà ń bẹ̀ ni. So bí ńgbà tí Olúwa tún rán Jónà lọ sí ìlú Nínéfè, tí àwọn ará ìlú Ọlọ́run tún camouflage àárín bẹ̀, ó gbé agídí sínú Jónà, ó ní kí Jónà kó bọ́ sùtánà tí wọ́n ti lè identify ẹ̀ pé òjíṣẹ́ Ọlọ́run sílẹ̀. Ìgbà tó ń gan dẹ̀ tún sọ̀rọ̀ Ọlọ́run, àwọn èèyàn tún lọ bá kábíyèsí pé ọkùnrin tó ń sọ̀rọ̀ yìí, a ò rí kó di àmùrè àbí kó wọ nǹkan tá a fi lè identify ẹ̀ pé òjíṣẹ́ Ọlọ́run, àmọ́ ọ̀rọ̀ tó ń sọ jáde lẹ́nu la ní kẹ́yìn kí kábíyèsí kó wá gbọ́ àtẹ̀yìn ìjòyè. Wọ́n pe Jónà síwájú, kílẹ̀ bá wá? Olólùwà ló rán òun. Olúwa ló rán ẹ, but kò sí sáà ní pé wọ òjíṣẹ́ Ọlọ́run ẹ. Ó bá jẹ́ pé Olúwa ló mà rán mi, ṣẹ̀dẹ̀ mọ́ tójú ẹ rí, ó gbọ́ ọ̀sán mẹ́ta àtòru mẹ́ta nínú ẹja. Ṣé irú ẹni bẹ́ẹ̀ ni ò ní fi òmìnira pé a tú òun sílẹ̀, òun bọ́ lọ́wọ́ ìdè, òun bọ́ lọ́wọ́ ìgbèkùn, ṣé kò ní fi ṣe ìgboyà? Ṣé à pé nínú ọkàn rẹ̀ ó mọ̀ pé Olúwa ló fi ọwọ́ agbára gbéhùn?
Ló sọ pé ó fi ọwọ́ agbára àti apá nínà mú àwọn ènìyàn rẹ̀ kúrò ní ilẹ̀ Íjíbítì. Ọlọ́run ò lọ na Íjíbítì lẹ́gba lóru. Wọn ò kégbe orí o. Oníkàlùkù kan jí tán rí pákọ́bí wọn ti kú káàkiri ni. Kódà ọba tó wà lórí ìtẹ́, àkọ́bí ẹ̀ gan kú. Wòlíì dẹ̀ sọ pé àkọ́bí ọmọ yín máa kú nílùú yìí tẹ́ ẹ bá kọ̀ tẹ́ ẹ gbọ́ tọlọ́run. Kẹ́ ẹ máa wo orí kunkun. Wọ́n dẹ̀ gbà pé kó kú. Ṣé kò kú? Ṣé wọ́n tún lè jí padà?
Kò ṣeé ṣe.
Ìyẹn làwọn abiyamọ fi jà pé ẹ jẹ́ kí àwọn ọmọ Ísírẹ́lì ó kúrò nílùú yìí, a fẹ́ kí pàṣán máa torí wọn bà wá. Gbogbo ẹnikẹ́ni tó bá ti ń gbógun ti àwọn ènìyàn Ọlọ́run, bó ṣe ìlú ni, bó ṣe ọba ni, bó ṣe ìjòyè ni, bó ṣe aláṣẹ ni, bó ṣe gómìnà ni, bó ṣe head of state ni, bó ṣe baálẹ̀ ni, bó ṣe ọlọ́jà ni, bó ṣe chairman ni. Àtẹ o, ó ní èṣe táwọn orílẹ̀-èdè ń bínú fùfù, táwọn ènìyàn ń gbèrò ohun asán? Ẹni tẹ́ fẹ́ bàjà, òun ló dá yín. Tó bá ní kẹ́ ẹ sùn lọ́sìn, ẹ lè ẹ lẹ́nu ọ̀rọ̀ mọ́. Tó bá ní kẹ́ ẹ máa tọ̀ bára níbi tẹ́ ẹ jókòó sí nísìnyí, ìgbà tó ní kí ọ̀pọ̀lọ́ sáré wọ ìlú Íjíbítì, ọba Fáráò gan ó jí láàárọ̀ kùtù báyìí, ó bá ọ̀pọ̀lọ́ tó ti bo ara ẹ̀ àti gbogbo aṣọ. Ìgbà tó lúwa ní kí omi wọn kó dẹ̀jẹ̀, gbogbo omi tí wọ́n kó sí fírísà tán tọ́jú sínú àmù, wọ́n bá nínú ẹ̀jẹ̀. Ìgbà tó ní kí ẹranko wọn, kí àjàkálẹ̀ àrùn máa pa gbogbo ẹ̀, ìlú bẹ̀rẹ̀ sí rùn káàkiri, wọn ò rí dókítà tó lè ṣẹ̀rọ ẹ̀. Ẹ̀rí ó pẹ́ tí Ọlọ́run ti ń na ayé ní pàṣán kó tó wá wò pé àwọn ènìyàn wọ̀nyí òǹdé pé àwọn kan àmì gbègbọ̀n ọ̀nà kọ̀kẹ́ yóò rè é nà. Ẹni tó jẹ́ pé tá a bá nà kì í gbọ́ràn, ẹnìkan kẹ́ ẹ gba òràn mọ́, ẹ gba òràn Nàìjíríà àgbáyé mọ́. Lọ́lọ́run wá wò pé òkè èmi ò ní olóṣàn jẹ́ pé èmi kì yóò fi omi bá aráyé jà mọ́. Ṣé gbogbo ìgbà tó fi omi bá wọn jà tó kè ènìyàn mẹ́jọ, ṣé ìyẹn ò tó ronú padà? Ṣé kò yẹ kó bá yàn lẹ́rù? Ẹgbẹ́ ẹ̀yin èèyàn mi, síbẹ̀síbẹ̀ ìgbéraga dẹ̀ tún bà lé wọn. Lọ́lọ́run sọ pé òkè, jẹ́ kí n rán ẹnìkan lọ sí àárín orílẹ̀-èdè yìí kó lọ jẹ́ gẹ́gẹ́ bí olùgbèjà, olùgbàlà, aláàánú, ẹni tí ò jẹ́ kán rí ògo, torí ohun tí bàbá rì mọ́lẹ̀ tá a dúró lé lórí ẹ̀sà àti ìráṣìírí ẹ̀ tán o.
Nítorí Ọlọ́run fẹ́ aráyé tó
Ọlọ́run fẹ́ wa tó bẹ́ẹ̀ gẹ́.
Tí ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo.
À ń pe Jésù ní ọmọ Ọlọ́run, a ò parọ́. Kì í ṣe pé bóyá Ọlọ́run ní ìyàwó tó fẹ́ nìkan lóyún, ṣùgbọ́n ẹni tá a rán wá sáyé, ìkíní àwòsàn ẹ̀ látọ̀dọ̀ obìnrin adẹ́bí. Ṣebí ẹdìẹ àgíríkì wọn yẹn, ṣebí wọ́n fún wọn lóúnjẹ, àwọn kan la fún lọ́gbọ́n tí wọ́n ṣe oúnjẹ tí wọ́n máa máa jẹ, wọ́n á dẹ̀ máa yé láìsí pé ẹdìẹ akọ́gùn wọn. Ọlọ́run dẹ̀ tún fún wa ní ìmọ̀ láàrin àwa ènìyàn, ó tún fún wa lọ́gbọ́n, a tún lọ ṣe láàbù ńlá tá a tún máa kó kinní yẹn sí, tá a dẹ̀ máa sọ ẹyin yẹn di alààyè. Kìkì ẹdìẹ nìkan ni o tọ́lọ́run ṣe lọ́ṣọ̀ọ́. Ẹyẹ méjì lọ́lọ́run ṣe lọ́ṣọ̀ọ́ nínú ayé. Ó fi ẹyẹ léṣe kẹta. Èkíní, ẹyẹ ẹdìẹ; èkejì, ẹyẹ ayé kò tọ́; èkẹta, ẹyẹlé. Oríire ní bá ní ògo yẹn, ṣùgbọ́n nígbà tí wọ́n ní kó lọ wò bóyá òjò ti dá, ó já ewé sẹ́nu wá wá fi hàn fún Noah láti mọ̀ pé omi ti ń fà díẹ̀díẹ̀ o. Gbà tó wá rán lọ lẹ́ẹ̀kejì, bó ṣe bẹ̀rẹ̀ sí fúnra rẹ̀ fò káàkiri títí títí nìyẹn, kò padà wá mọ́. Òun ní ògo yẹn ò ṣe jẹ́ tiẹ̀. Àwọn àgbàlagbà wa máa pòwe pé ọwọ́ méjì lẹyẹlé fi tọ̀túntòsì lẹyẹlé fi ń kóre wá sílé. Bọ̀tí ibi tí a ti wá lo ẹyẹlé, lóòótọ́ wọ́n pè lẹ́yẹ àdàbà. Tá a bá ní ká wo Báìbù gan, ó sọ fún wa pé wọ́n gbọ́dọ̀ mú ẹyẹ àdàbà tàti ẹyẹlé méjì, ṣùgbọ́n wọn ò mẹ́yẹ àdàbà mọ́ torí ẹyẹ àdàbà ti fò lọ sígbó. Ẹ̀rí òun ni ẹyẹ yẹn ni ó tún wá wá ní ìwà ẹyẹlé láti wá tu èdìdì òróró ìyanisímímọ́ lé Jésù lórí nígbà tó wà nínú odò Jọ́dánì lákòókò tí Jòhánù ṣe ìrìbọmi. Ohùn yẹn wá jáde láti inú ẹyẹ pé èyí yìí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi, ẹ máa gbọ́ tirẹ̀, ẹ máa gbọ́ tirẹ̀. Yẹn àṣẹ ni. Òun ni orúkọ tí oṣó gbọ́ tó sá, tó orúkọ tájẹ́ gbọ́ tó sá, táwọn ẹlẹ́gbẹ́ ayé, àwọn alágbára ayé gbọ́ lónìí tó ń gbọ̀n jìnnìjìnnì. Orúkọ Ọlọ́run ló sọ pé Jésù lórúkọ tó ga jù láyé àti lọ́run, àwọn áńgẹ́lì wólẹ̀ fún, èṣù bẹ̀rù ó sá, a kò sáríyànjiyàn mọ́, ìpè mìíràn kò sí o. Ó dájú wípé Jésù kú o, ó kú fún nítorí èmi ẹlẹ́ṣẹ̀. Ẹ̀rí gbogbo àwọn agbára tí Kristi wá ṣe nínú ayé yẹn, ó ṣiṣẹ́ yẹn, Ó lo 30 ọdún, ó bẹ̀rẹ̀ iṣẹ́ Olúwa, ó ṣe ọdún 3, wọ́n dìde ogun sí i. Ọlọ́run òro ti ìṣẹ́kú adẹ̀fà jíǹde gbé dìde. Ó lo 40 ọjọ́ àti 40 ọ̀sán lóru láyé. Wọ́n ṣe wá gòkè lọ sọ́run láìsí pé nǹkan di. Ó wá dọ̀dọ̀ Ọlọ́run ní, "Jókòó lọ́wọ́ ọ̀tún mi títí èmi ó fi sọ àwọn ọ̀tá rẹ̀ di àpótí ìtìsẹ̀ rẹ̀." Ọlọ́run wá fún Jésù ní àwọ́ọ̀dù. Mo sọ ní fíìmù ìjọsí pé lórúkọ ìwọ Jésù Kristi yìí tó lọ ṣeṣẹ́ yìí, gbogbo ekun kó máa wólẹ̀. Ibi tí Jésù ti gba ògo nìyẹn. Ìdí nìyẹn tó fi dàbí pé àkókò rẹ̀, ọjọ́ bíbí rẹ̀, ọjọ́ ìsọmọ lórúkọ rẹ̀, ọjọ́ ńlá ni. Àtúwárí yàn lára ọjọ́ tí Jésù gẹṣin lọ sí Jerusalem. Nínú ẹ̀mí, a pè lọ́jọ́ tá a bí Jésù. Ṣe é pé ilé Ọlọ́run ló lọ, àbí bẹ́ẹ̀ kọ́? Ibẹ̀ lógún dẹ̀ ti dìde. Ọ̀sẹ̀ náà la pè lọ́sẹ̀ ìjìyà tán ní ó tọ́ sí ikú. Àárín ẹ̀ ló ti mú àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ lọ sí orí òkè tí wọ́n ti rí Èlíjà àti Mósè láàyè pẹ̀lú Jésù láàárín wọn. Ó dẹ̀ sọ fún wọn ní, ẹ̀ ò gbọ́dọ̀ sọ ohun tẹ́ ẹ rí yìí o. Ẹ̀yin dábàá àgọ́ mẹ́ta, kò rí bẹ́ẹ̀. À ń gòkè lọ sí Jerusalem láti fọmọ ènìyàn lé àwọn ẹlẹ́ṣẹ̀ lọ́wọ́, láti kàn án má àgbélébùú. Ó dẹ̀ máa kú, ṣùgbọ́n lọ́jọ́ kẹta yóò jí dìde. La fi ń pe ọjọ́ Sátidé ní ọjọ́ Àbámẹ́ta. Ìyẹn ni pé òǹdè pè ń lílàta, èèyàn méjì jà, ẹni tó wà láàárín wọn tó lè jẹ́rìí sí wọn. Ẹ rántí pé tó bá jẹ́rìí yẹn, á jẹ́rìí fún ẹnìkan lérí òdodo. Ẹni tó bá jẹ́rìí lórí òdodo fún yẹn á jẹ́ ọ̀rẹ́. Ṣùgbọ́n ẹni tó sọ pé ṣé kò sọ pé orí bàbá mi bàjẹ́, kò dẹ̀ sọ bẹ́ẹ̀ o. Ó ní ṣé kìí ṣe pé orí ẹ̀ bàjẹ́?
Ó béèrè ni.
Ó béèrè ni o. Onílàta nìyẹn. Òun ló máa jẹ́ ká rí òdodo bẹ̀ yẹn. Ní ọjọ́ Friday ni wọ́n kan Jésù mọ́gi. Ọjọ́ Saturday ló wà láàárín ẹ̀ la fi ń pè lábàámẹ́ta. Ọjọ́ Sunday lọ́jọ́ kẹta tí Jésù ló máa jí dìde. So ó dáa, ẹ sì dúró ní ṣe bẹ́ẹ̀ ni ní Saturday, ẹ jẹ́ ká kúkú dúró dọ̀la. Ìjòjú ọ̀la mọ́tán la fi ń pè ọjọ́ Saturday ní ọjọ́ Àbámẹ́ta. Àwa pè ọjọ́ ìsinmi ní ọjọ́ Àìkú. Ta ló ní ọjọ́ Àìkú yẹn? Ta ni kò kú? Ta ló kú tó jí? Jésù. Torí ó ti kú yẹn tó dé wáyé la fi pé àìkú. Torí tá a bá ní ká sọ ẹ ta sọ pé kò kú, ó dàbí ìgbà tá a sọ pé ẹ Olú sùn kò jí, tá a pè nílẹ̀ Olújì. Wọ́n ní ọba ní ẹ tọ́jú ẹ̀ dáadáa, kò gbọ́dọ̀ kú o. Nígbà tó ẹ̀ máa dé bẹ̀tà, Olú ò jí o, ó di ilẹ̀ Olújì lẹ́nu. Torí Olú Adé la pè ìyá yẹn. Ó dẹ̀ bí ìbejì, ó dẹ̀ rí pé òun bá àwọn ọmọ yẹn dé ibi ògo, afún láǹfààní, ó bí ìbejì, ó bí Ìdòwú, ó bí Àlàbá, ó dẹ̀ stop ẹ̀. Àwọn ọmọ tá a pè ní ìbejì yìí sà, ní Yorùbá ni yín gẹ́gẹ́ bí ètò tẹ́ pè ní Yorùbá Gidi. Ṣé ìdílé tó bá ti lọ́ba nìkan ló lè bí ìbejì?
Rárá o.
Ó dà, tá a bá fẹ́ kí ìbejì, kí là ń pè wọ́n? Ọba ọmọ. Ṣé ó mìíní pé ìdílé kan ló lè bí ni?
Rárá o.
Kẹ́ ẹ máa wo iṣẹ́ Ọlọ́run. Ọba ọmọ yẹn, òun ló fà á tó fi di bẹ́ẹ̀ pé ilẹ̀ Olújì táyé wà ń bẹ̀ lẹ́yìn ìgbà tí ìyá wọn kú, gẹ́gẹ́ bí ìyá tó dé adé, tá a lè pè ní obìnrin àkọ́kọ́ tó dé adé ọba, tá a ti pasẹ̀ rẹ̀ tẹ ìlú dó. Táyé ẹ̀ náà, ó tún wo adé bàbá tó pọ̀ kódà, ṣebí ilẹ̀ bàbá wa ló sì lọ rẹ́rẹ́rẹ́rẹ́ yìí. Kéèmù náà tún lọ wábi tẹ̀dó sí, òun náà tún gbádé sórí. Bàbá ti ní Táyé lolú ọba ọmọ, Kẹ́hìndé ńkọ́? Ṣé kìí ṣe ọba ọmọ? Bí ẹgbẹ̀rún ènìyàn bí Táyé lolú lè ní tí ẹ̀ ń ṣe fámìlì kan, ọba ọmọ la máa pè wọ́n. Wọ́n wá lọ́wọ́ lẹ́yìn àwọn ọmọ tó gbórúkọ wá látọ̀run bíi tiwọn, àwọn Ìgè, àwọn Ọ̀kẹ́, àwọn Àìná, àwọn Òjó. Ní èdè tàwa Yorùbá ni o ṣe máa pọ́ tún ní orúkọ táwọn Haúsá tàbí Ìgbò náà fi ń pe tiwọn, ṣùgbọ́n tàwa Yorùbá, alójó, aláìná, anídàdà, alọ́kẹ́, aní Àjàyí àti àwọn orúkọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ní ìlú Oǹdó ìbẹ́ẹ̀, wọ́n máa ń ṣe ọdún kan fún àwọn ọmọ tó gbórúkọ wá látọ̀run yẹn. Kí lorúkọ tí wọ́n ń pe ọdún yẹn? Ọdún moko. Wọn ò ń jẹ́ kóbìnrin jáde ní ọjọ́ tí wọ́n bá ti fẹ́, tó bá dọ̀la tí wọ́n fẹ́ ṣe. Ọjọ́ tó bá wá tẹ̀lé, wọ́n á wá ṣọdún tó máa pẹ́ díẹ̀ fún gbogbo àwọn ọmọ tó torí àwọn ọmọ yẹn àjàgbalẹ̀ ni wọ́n ṣe. Spirit wọn fight for their right. Òṣó sá fún wọn, Àjẹsá fún wọn. Tá a bá ń dárúkọ òrìkì ọba Oǹdó nísìnyí, wọ́n ní òṣì ọmọ lélẹ́yìí o, ọmọ tó lè mú nìyẹn tòṣì, ọmọ méjì lẹ́ẹ̀kan oṣù, kí la fẹ́ fi bọ́? Ṣùgbọ́n Ọlọ́run gbé ọwọ́ àánú dìde. Tí ìwọ bá débẹ̀, olóòtú wa ẹ wọ́n ní títáyé lẹ tí mú lẹ o, ẹ tí mo ti Kẹ́hìndé wàá tún lu owó di púpọ̀ nìyẹn. Nígbà tí ní ó ṣe ìyá fún Yorùbá báyìí tó wá tì wá lójú láti ṣe ni. Tẹlomi bá bíbèjì látijọ́, ṣé mọ̀ pé ṣe ló fi ń jẹun kiri bíi taxi?
Bẹ́ẹ̀ni.
Àwọn táyé lolú ló ní kí gbogbo yín o, n ó sì kí gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Nígbà tá a bá ń wo ijó yẹn tó bá àwa sọ ẹ̀fún bèjì, ẹ̀fún bèjì lówó, ọmọ lèrè, ọmọ lèrè. Ìgbà wa náà wàá jẹ̀ wá torí ijó ló fẹ́ wò, àmọ́ ńgbà tó rí pé òun wòran, ṣé kò béèrè owó? Ṣáyé òfun ó wà dẹ̀ ní tó ń lọ mẹ́, ó ra gàrí, ó ra ìrẹsì, ó ra nǹkan ọbẹ̀, ó ṣe ó gbà, ó ti di ó ti Ta ti pè é tálákà ló yé lẹ́yà ẹ̀ta tó fọmọ lọ ń gba ìlú tó lọ fi tó gbo nílùú, ṣé kò ní sanwó nílùú?
Sọlé alákìísà lónígbà aṣọ. Dandan.
Ẹ dáhùn, èmi kò ní gangan.
Yóò san.
Èmi ìkẹ̀ṣẹ̀kẹ̀rẹ̀ ló kọ́kọ́ fi bẹ̀rẹ̀. Ńgbà tí wọ́n rí pọ́n dùn jù, òun náà tún gbèrò sọ́kọ̀ pé ọ̀yá bàbá ní gángan tún bá wa dá, á tún jẹ́ kéèrò lè súnmọ́. Ìpolówó ni Ọlọ́run fi àkókò ìbí Kristi ṣe kí àwa ènìyàn ká lè mọ̀ pé Ọlọ́run fẹ́ràn wa. Tá a bá ń gbàdúrà sí Ọlọ́run nígbà gbogbo, nǹkan kékeré ló sì ń ṣẹlẹ̀ wọ̀nyí. Àkókò kan ń bọ̀ ń bí tẹ́ wà ẹ́ lẹ́ẹ̀tì máa fíìmù wa láti máa sọ̀rọ̀. Ṣé kò sí fídíò kọlù àbí meeting fi àbí kí wọ́n pè É?
Ó wà bẹ́ẹ̀, Zoom. Zoom meeting.
Àwọn Zoom meeting tó yẹ pé ẹ tó wà lamẹ́ríkà aṣọ ònú fóònù adé máa sọ̀rọ̀. Ẹ rí i pé ọgbọ́n ṣé bẹ́ẹ̀ ló kọ́kọ́ wà tẹ́lẹ̀ ni. Mo ní tẹlifíṣàn ló useless yìí, NTA ò lápọ́nlé mọ́. Ẹ rí ẹ, kí lorúkọ àwọn tó wà ní ọjà yìí ń jọ yẹn tí wọ́n kọ́kọ́ ń ṣe fóònù, tí wọ́n kọ́kọ́ bá yín fóònù lọ lóyìnbó, kí ló pè wọ́n?
Ṣáwọn.
Àwọn tó wà lọ́jà ń bì wà lọ sí Nitel.
Àwọn Àwọn phone call, ok.
Ṣáwọn Nitel tún ní yìí mọ́? Ẹ dáhùn.
Rárá o.
Láyé àtijọ́, àwọn SCOA, àwọn CFAO, àwọn GB Ollivant, àwọn John Holt, àwọn ló lè gbé mọ́tò wá tán lè wá tà á. Báyìí ó ti di ti yẹlẹyẹlẹ. Tèmi gan bá lówó báyìí, mo lè máa ta mọ́tò, torí ọ̀pọ̀lọpọ̀ àwa òjíṣẹ́ Ọlọ́run kan náà wà, owó oṣù ni wọ́n fi ń jẹun, torí wọ́n kàwé, iṣẹ́ Ọlọ́run dẹ̀ wù wọ́n láti ṣe. Wọ́n á fẹ́ tún máa mínísítà lẹ́yìn ẹ̀, wọ́n lè máa ṣe fellowship lẹ́yìn ẹ̀. Ṣùgbọ́n àwọn tí Olúwa máa kéèyàn ó tó lè kọ́ ṣọ́ọ̀ṣì, kó gbà pé Ọlọ́run ló wà lẹ́yìn o. Kí ọ̀rọ̀ Kristi kó tó di ohun tó dúró nínú ayé lẹ́ni, Ọlọ́run ló lọ́wọ́ sí i, torí ipa tí àwọn òjíṣẹ́ Ọlọ́run ti lò láti mú ìjọ Ọlọ́run dúró kì í ṣe kékeré. Ipa Sátánì dẹ̀ ti lò láti wó orúkọ ìjọ Ọlọ́run mọ́lẹ̀ ká má gbọ́ mọ́ kì í ṣe kékeré. Ṣùgbọ́n ẹ rántí pé Sátánì mòfo lójoojúmọ́ ni. Bọ́n ṣe ń dojú Christian lórí ilẹ̀ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ lónìí, ṣe là ń pọ̀ sí. A ò torí ti bẹ́ẹ̀ sápamọ́, a ò torí sí bẹ́ẹ̀ palẹ̀kùndé. Àwọn tí ò bá gbà wá lágbègbè wọn, a fàyè sílẹ̀. Ìkọ̀ọ̀kan lémi tí mo fi ń ṣe ìkìlọ̀ fún àwa Nàìjíríà, pàápàá àwa ilẹ̀ Yorùbá, ni pé ká fi ọ̀rọ̀ Ìlọrin ká fi ṣàpẹẹrẹ o. Kí gbogbo wa ká fa ara wa mára. Tẹ̀gbọ́n tàbúrò ló gbàlejò tí wọ́n dẹ̀ gba ìlú má tẹ̀gbọ́n tàbúrò lọ́wọ́. Ẹ̀gbọ́n àti àbúrò ń jà, ó kó àwọn àlejò mára. Àwọn àlejò bá jìjàkadì láti rí i pé kán subdue ẹ̀gbọ́n ẹ̀. Òun náà wá wà ní ipò ńlá, ó wá bẹ̀ sí fi wọ́n ṣẹlẹ́yà: "Ẹ̀yin gàǹbà ìwọ̀n, ẹ̀yin gàǹbà ìwọ̀n, ṣe báwa la wà lẹ́yìn ẹ̀?" Làwọn náà yanjú òun náà wà ló dáa o. Gàǹbàrí ńkọ́ o, ó ti dọ̀ba Ìlọrin o. Dèní eléni, tá a bá ṣọ́ra, àwa Yorùbá, ẹnu wa ò ní bóyá ló lè kù láti lè gba ilẹ̀ Ìlọrin fún Yorùbá, nítorí pé lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́, nítorí pé wọ́n lẹ́ni tó bá ta ara ilé ẹ̀ lọ́pọ̀, kí ni wọ́n ló sọ pé màrà wọ́n lára lọ́wọ́n.
Kò ní lè Kò tiẹ̀ lè ríra gan.
Òun ló fa ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣẹlẹ̀ yìí. Ibi gbogbo tá a bá ti ní àlejò báyìí, ó yẹ kí àkọọ́lẹ̀ lè máa wà, torí kò sí ìjà ààlà ní àárín wa. Gbogbo ìlú lọ́lọ́run ti fi omi ya map local government o, kinní kan o, boundary o, gbogbo ẹ̀ ti wà.
Bẹ́ẹ̀ni, odò ní odò.
Odò ní Gbogbo ẹ̀ nígbà látàárọ̀ kùtù.
boundary. Odò ni.
So tá bá dẹ̀ ní ká máa wò ó, á rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwa ilẹ̀ Yorùbá ti ń jà nítorí ààlà. Àwọn East, wọ́n ti ń jà nítorí ààlà. Gbogbo nǹkan wọ̀nyí dẹ̀ ti wà ń bẹ̀ láti gba ìbẹ̀rẹ̀. Ṣé ó tún yẹ ká wá kógun tira wa ni?
Ẹ wá wò nísìn, wọ́n ní àwọn kan béèrè pé kí Nàìjíríà kóníkálukú lọ máa ní nǹkan tí ó máa fi defend àti ìràbọn ní kọ̀ọ̀kan, nǹkan dojúrú. Tó bá wá di bẹ́ni pé èmi àtiwọ́ wà nú ọkọ̀ 18 passenger tí ìbọn 18 dẹ̀ wà ń bẹ̀. Ẹ jọ̀ọ́ o, mo fẹ́ káwa fúnra wa ká ronú sí dáadáa wípé àwọn kan wà tí mo ti rí rí tá a máa wọnú ọkọ̀, wọ́n lè lọ jókòó sí ìjókòó ẹ̀yìn, kíkan wà láàárín, kíkan jókòó ti driver. Nígbà tí wọ́n bá máa débi kan, ìkan kan yọ̀bọ̀n ti driver ni, "Driver ya, stop there." Èyí tó wà lẹ́yìn, everybody, anybody want to talk there to them. Oníkálukú á wà ní ìjẹyẹ àwọn, wọ́n lè má ju mẹ́rin, wọ́n á dẹ̀ rob gbogbo mọ́tò yẹn, wọ́n á dẹ̀ sá lọ. Ó dáa, ṣé ẹni tó ti mọ̀ pé ìwọ gan mú ohun ìjà dání sínú ọkọ̀, ṣé á jẹ́ kó o mú?
Kò ní gbà.
Mo ti rí ẹni tó jẹ́ pé fóònù ló fẹ́ mú, ó débi tí olè wà, tí ẹni a from where, ọ̀yá ya, come down. Bó ṣe fẹ́ kí ọba kò bẹ́ẹ̀ pé kò mú fóònù báyìí, wọ́n rò pé fẹ́ mú bọn, wọ́n dẹ̀ lù bọ́n sí. Àìmọye àwọn ìjì tó ń jà káàkiri wọ̀nyí, kò ní lẹ́tọ̀ọ́ fún wa pé kí ìjọba wa sọ pé ká lọ ní kóníkálukú wa lọ ní ohun ìjà. Tá a bá ti lọ ní ohun ìjà, ṣe la fẹ́ kó wàhálà sórílẹ̀-èdè yìí tó dáa fẹ́ràn ara wa. Yorùbá gan ò fẹ́ràn Yorùbá, Ìgbò fẹ́ràn Ìgbò, Haúsá fẹ́ràn Haúsá. Ẹ wo ìjọsí tí wàhálà kan ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ tó wọ́n sọ pé arákùnrin kan ó gbàpótí kò gbàpótí, tí wọ́n ti rí i pé bọ́ọ̀yì mà ti ń kó kínní jẹ. Ó lóye àwọn ọmọ ìlú ẹ̀ tí nǹkan wọn bàjẹ́ nítorí ọ̀rọ̀ náà, ṣèbí nǹkan ojú ni. Àwọn kan dẹ̀ ń halẹ̀ ní sí pé lágbájá ò gbọ́dọ̀ débi wá campaign ní ọyẹ ọdún báyìí báyìí, tó bá fẹ́ dìbò, tó bá fẹ́ gbàpótí, tó jẹ́ pé tí ò bá dẹ̀ débẹ̀, ó ṣeé ṣe kí ìbò rẹ̀ má pé. Ìfẹ́ ló yẹ ká ké sí lórílẹ̀‐èdè pé Ọlọ́run máa dá wa lọ́lá nípa Jésù Kristi. Àwa Nàìjíríà la mà lógo jù. Níbi gbogbo tí ṣọ́ọ̀ṣì wà, tí Nàìjíríà ló pọ̀ jù. Ní gbogbo àwọn ẹni tí Olúwa pé ọmọ wọn, ọmọ Nàìjíríà ló pọ̀ jù. Nínú àwọn tá a lè sọ pé bó wọ́n kọ́ ilé ẹ̀kọ́ fún ọ̀rọ̀ Ọlọ́run, Theology Bible Church, ti Nàìjíríà pọ̀ jù tá a dẹ̀ mọ̀. So ọ̀rọ̀ Ọlọ́run yẹn, ẹ mọ̀ pé tábáníká sọ àwọn tó gbé ti Ọlọ́run lórí ní ìlú yìí, wọ́n lè má ju 100, one point something million yẹn dẹ̀ lè wà ní ìlú yìí. Ọlọ́run á torí 100 yẹn má gba ìlú yẹn sílẹ̀. Ṣùgbọ́n kí àwọn ìjọba wa kí wọ́n lọ ṣàgbéǹde iléeṣẹ́ tí mo dárúkọ nísìnyí. Kì í ṣènìyàn ká sọ pé ìgbà tó ti kú pé kò lè dìde mọ́. Ibi tá a ti lè ra gbogbo nǹkan tó máa gbé dìde, tíṣẹ́ máa máa lọ, táwọn ọmọ wa máa rí ṣe, ó ti wà. Kí ìjọba wa lọ ronú pé gbogbo àwọn ọmọ wa tá a rán sí higher institution wọ̀nyí tí wọ́n ń kẹ́kọ̀ọ́ yìí, ẹni tó máa ya ère, department ère yíyà wà. Ẹni tó máa fi sìmẹ́ǹtì yá, ó wà. Ẹni tó máa fi irin yá, ó wà. Ẹni tó máa fi igi yá, ó wà. Ẹni tó máa fa amọ̀ yá, ó wà. Àwọn tí ó máa tẹ oríṣiríṣi gbogbo ìjókòó tá à ń jókòó wọ̀nyí, wọ́n ti wà. Kò sẹ́ni, kò sí tuntun mọ́. Kristi tí ó ti fọ́ ìtẹ́gun èṣù, ìjọba Sátánì ti fọ́, èṣù pàápàá ti ń gba ìtìjú. Ó ti rí i pé Ọlọ́run ń gbògo, ó kàn fẹ́ máa fi agídí bọ̀ wá nínú. Agídí yẹn kò dẹ̀ lè gbé wá. Tó náà, a gbọ́dọ̀ máa mà wípé ìfẹ́ ni Ọlọ́run ní sí wa. Bàbá ní à ń sọ àsọtẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, ṣe gbọ́ sà?
Àgbọ́yìn.
Alásọtẹ́lẹ̀ fórílẹ̀‐èdè yìí, àwa fúnra wa ni alásọtẹ́lẹ̀ orílẹ̀‐èdè wa.
Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀.
Tá a bá fẹ́ kí Nàìjíríà kó dára, ó wà lọ́wọ́ wa. Bó ṣe máa dá, Ọlọ́run ti ṣàyè ẹ̀ sílẹ̀. Ṣé kò ti ṣe ni? Ẹ dáhùn.
Ó ti ṣe gbogbo ètò sílẹ̀.
Ó ti ṣe.
Àwa là ń.
Ẹ ò kan go slow lánàá ńgbà tẹ́ ń bọ̀ láti Èkó.
Ó wà rẹpẹtẹ.
Ẹ Láti Ṣàgámù sí Ìjẹ̀bú Òde.
Rẹpẹtẹ. Rẹpẹtẹ.
Nítorí ọ̀nà ò dáa ni.
Bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe lọ́wọ́.
Nígbà tẹ́ wá kọjá sí area àwọn J3, J4 títẹ́ fi dọ́rẹ̀, Ẹ tiẹ̀ tún sùn nú ọkọ̀.
Ọ̀nà tẹ́.
Tí ìjọba wa bá lè ṣe gbogbo nǹkan, wọ́n máa bá ṣe lè ṣe ojú ọ̀nà fún 100 ọdún kó má sí nǹkan tó máa ṣe. Ìkà ló wà nínú àwọn olórí wa, pàápàá àwa tá a jẹ́ ilẹ̀ Àfẹ́ríkà, tá a sọ pé Áfíríkà, ìwà dúdú dúdú dúdú, ká jẹ ká ọmọ ẹ̀jẹ̀ yẹn rí ó ń dọbẹ̀ sáyà, òun ní gbogbo wàhálà tó ń lọ wọn.
Níbi tọ́mú tẹ́nìkan ṣoṣo ti ń san bíi two
Ẹ̀hẹ́n, lórí ọmọ kí ẹnìkan ṣẹ̀ṣẹ̀ máa dá Kẹ́nìkan ṣẹ̀ṣẹ̀ máa dá Refinery petrol sílẹ̀ lórílẹ̀‐èdè, kojú òun yẹn gangan gan ni àwọn tó kù ó máa takò láti sọ pé rárá, àníra tiẹ̀ á lọ máa kó wá nílùú òkèèrè.
thousand dollars. 200 million naira. School ọmọ.
Ṣẹ́ẹ̀rì tó ń bá bẹ̀ sí gbogbo wọn ló máa táṣìírí ara wọn, ó sì kù díẹ̀.
Ẹ jẹ́ ká ní sùúrù. Ondo yálẹ̀ tìlẹ́yìn èhún ṣùfọ̀ ń bọ́, àlejò sì lè dé lóru. Gbogbo àwọn tẹ́rí tán wà ní ìdí àrékérekè wọn àtẹni tó bá wọn ṣe báwọn kan ló ń tàṣírí owó tí lágbájá kó jẹ nígbà tó wà lọ́fíìsì. Sẹ́wọ̀n kó ti kúrò ńbẹ̀ tán. Àwọn kan ló ń tàṣírí ilé tó kọ́ nígbà tó wà lọ́fíìsì. Nígbà tó kúrò ńbẹ̀ tán, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì bá ìjọba ti síìsì ohun tó ní rẹpẹtẹ tí ò dẹ̀ sẹ́ ààrẹ tó ní à ń gbọ́ níjọ́sí tẹ́nìkan kọ́ ilé estate bíi 760 something thousand estate tó dẹ̀ kọ́ oríṣi gbogbo ohun tó dẹ̀ ń lọ lórílẹ̀‐èdè ni àwọn òṣìṣẹ́ ìjọba mọ̀. Ṣùgbọ́n ǹgbà tọ́gà bá wọ́n ní ìgbà tá a bá pe baálé ilé ní olórí olè oní mélòó mélòó lára ilé ẹ̀. So gbogbo nǹkan wọ̀nyí ń bọ̀ wá dára, ìrọ̀rùn ń bọ̀, ìfọ̀kànbalẹ̀ ń bọ̀. Ẹ mọye tá fi repo débí ni. Ṣé Dangote nìkan ló lówó ní Nàìjíríà tó lè dá rìfáínárì sílẹ̀? Ṣe báwọn kan ń ṣe ní ìkọ̀kọ̀ tí ẹnikẹ́ni ò dẹ̀ rí wọn, tí wọ́n dẹ̀ ń bò wọ́n láṣìírí? Tá a bá ti fi nǹkan bò wọ́n lẹ́nu, wọ́n á dẹ̀ ṣẹnu wẹ́m. Keep secret secret. Òun níjọba tá ń lò lọ́wọ́lọ́wọ́ nínú ayé báyìí. Tá a bá lè open secret yẹn síta, ẹ rí i pé oníkálukú ni ó kíyèsára. Nígbà tá a ń bọ̀ lánàá, a kó roadblock tó lọ bí 20 láàrin Ondo State sí Ọ̀rẹ́. Kí ló oníkálukú wọn ṣọ́? Nílùú òyìnbó, oníkálukú wọn máa wà lọ́fíìsì, wọ́n máa wò nínú kọ̀ǹpútà ní tó ń ṣẹlẹ̀, ohun tó ń lọ níbi ìṣẹ̀nú àlọ́dúró sọ̀nà tó máa gbowó. Kò wá sí ó ní gbogbo wọn kún fún àbẹ̀tẹ́lẹ̀. Owó àbẹ̀tẹ́lẹ̀ yẹn ó ti wá wọ̀ wá lára, àwa ronú àánú mọ́. Ò bá gbé orí ènìyàn sínú abọ́, kó o gbé báyìí kan ṣe, "What is there?" Ọ̀gá, ẹ má worry, kí lẹ fẹ́ gbà? Tọ́ba tètè fọ́ parí, kó máa gbórí èèyàn lọ, wọn fẹ́ wádìí ibi tó rí èèyàn ti wá mọ́. Ṣé ó yẹ kó orílẹ̀-èdè wa rí bẹ́ẹ̀? Ẹ dáhùn.
Kò yẹ, kò yẹ.
Ẹ̀hẹ́n.
Nítorí Ọlọ́run kò rán ọmọ rẹ̀ sí ayé láti dá aráyé lẹ́jọ́.
Tó bá jẹ́ ti pé kó ló kí Kristi wá dá aráyé lẹ́jọ́, ẹ rántí nígbà tí màlẹ́kà kan wá bá ó ní pẹ̀lẹ́ o lórí àgbélébù. That is the first voice. Wo bá ṣe fi ẹ̀ṣẹ̀ lẹ́yà, ó ṣe gbàdúrà kí gbogbo ẹ̀ ó dojúrú. Ṣebí Samson ní gbàdúrà last prayer, àtòun àtàwọn ọ̀tá ẹ̀ wọ́n kú papọ̀ lẹ́ẹ̀kan ṣo. Jésù ní, "Bàbá, dáríjì wọn, nítorí tí wọn kò mọ ohun tí wọ́n ṣe." Ó tún lọ sọ́dọ̀ olè, ó ṣe bú bàbá yìí, bàbá tó pera ẹ̀ lónígbàgbọ́, kó lálẹ́ ẹ̀ dáadáa. Ní ìwọ arákùnrin yẹn, aròpó máa gbà ẹ́ òwò agbára ẹ̀ làtún àtúngbà wá ní èkejì ẹni kó ṣọ́ ẹnu ẹ tó wà lápá ọ̀tún ní ìyá iṣẹ́ wa làwa ń jẹ́ o. Bàbá ẹ̀mí ò mú yìí o. Ẹran tí mi tẹ́ bá dé paradíṣe ẹ kì í ṣe èèyàn lásán o. Jésù lónìí ni wọ́n ó pàdé mi ní paradíṣe. Sátánì tún lọ sọ́dọ̀ ìyá Jésù, pẹ̀lẹ́ ìyá onínú rere, ẹni tí a kọjú ṣe léore, ìyá òjò jẹ́ báyìí, iṣẹ́ orí iṣẹ́ ọwọ́ ẹ̀ ló bàjẹ́ yìí, àbọ̀mọ ẹ̀kọ́ ni wọ́n kàn má gì ṣé lè rò pé lè tún padà bọ̀ wá sọ̀rọ̀. Ó ṣe gan Ọlọ́run.
Ọmọ wo ìyá rẹ̀.
Gẹ́gẹ́ bí abiyamọ, ìtara ọmọ wa mú Maria pọ̀ tí ẹ̀rù Ọlọ́run pọ̀ jù, ló sọ pé ìbẹ̀rù Ọlọ́run nípìnlẹ̀ ṣọgbọ́n. Maria wa lọ sọ́dọ̀ Jésù. "Ah, kì í ṣe bẹ́ẹ̀ ṣe sọ lélẹ́yìí." Jésù ní ìyàwó ọmọ rẹ, kì í ṣe mi nìkan ló bí. Ó gbàgbọ́ ohun tí baba Símónì arúgbó sọ ni. Ó la gbé mi kalẹ̀ fún ìṣubú àti ìdìde ọ̀pọ̀ èèyàn ní sẹ́lì àti orúkọ tá a máa sọ̀rọ̀ òdì sí. Ọ̀rọ̀ òdì ni ẹ̀ pé ìṣèbó pera ẹ̀ léèyàn Ọlọ́run, ṣé ó lè gbára ẹ̀ lani? Kódà wọ́n tún ní kí sójà lọ máa ṣọ́ bòjì rẹ̀. Ìgbà tí bàbá fẹ́ gbé nǹkan rẹ̀ dìde, adẹ́rùbá sójà wọ́n sápò ń bòjì, wọ́n kọ́kọ́ dákú náà. Bíbélì ni wọ́n dákú, wọ́n dàbí òkú. Wọ́n ẹ̀ṣẹ̀ wá lọ máa pariwo ń gbòòrò pé òtítọ́ ni má nìyẹn o, òjíṣẹ́ Ọlọ́run ni o, ó jí dìde o. Ìjọba tún pè wọ́n sí kọ̀nà wá ń bí. Wọ́n máa di ìtìjú fún ìjọba pé àṣàṣetì lórí ẹnìkan. Ẹ sọ pé wọ́n wá jí gbé lọ lóru, àmọ́ bá ṣe máa bá baálẹ̀ sọ̀rọ̀, torí nígbà náà baálẹ̀ ni wọ́n ṣe ń pe àwọn tá a pè lọ́ba lẹ́nu. Ọba tó nílẹ̀ là ń pè ní baálẹ̀ ńgbà náà. Wọ́n máa kọ́ ọba kan lókè, àwọn náà wá sọ pé àwọn ọba tó nílẹ̀ nísàlẹ̀ bí. Ọba tó nílẹ̀ lókè kẹ̀, ó sólé wọn lórí, ó yàgbẹ́ lé wọn lórí, ó sọ wọ́n dẹni ìríra. Àwọn Síónì ọba àwọn ará Mórí, àwọn Ógù ọba Báṣánì, gbogbo property wọn ó fi fún àwọn Ísírẹ́lì ní ìní ìní fún Ísírẹ́lì àwọn ènìyàn jẹ. Ètò rántí wa ní ìwà ìrẹ̀lẹ̀ wa gbogbo, ètò gbà wá lọ́wọ́ àwọn ọ̀tá wa àti lọ́wọ́ àwọn tó kórìíra wa, ẹni tó fi oúnjẹ fún ẹ̀dá gbogbo, òrìkì Ọlọ́run nìyẹn tí ẹnikẹ́ni kò jọ. Ẹ̀rí gbogbo àwọn nǹkan wọ̀nyí lè ní nígbà tó dẹ̀ tó àkókò kọ́, wọ́n wá rí i pé testing tán ṣe lára Jésù kò fail, lára olè Jésù ò fail, lára Maria kò fail. Wọ́n á ṣe wá lọ bá pé Ó yẹ kó o ní feeling ìṣó tán fi kàn ẹ́ yìí. Sátani ó dàbí abẹ́ táwọn dókítà bá ń ṣe iṣẹ́ abẹ, wọ́n ní abẹ́rẹ́ tán fún yàn, àwọn sọ pé ó ń dùn mí, afa abẹ́rẹ́ síbẹ̀, ibẹ̀ á yí. Wọ́n wá rí i pé Kristi yìí, spirit ẹ̀ wá jẹ́ kí Kristi ní feeling, ló bá ní, "Eloi, Eloi, lama sabachthani?" Ọlọ́run mi, Ọlọ́run mi, èṣe tí wọ́n fi kọ̀ mí sílẹ̀? Wọ́n ní farada ìrora fẹ́ dá lẹ́yìn náà ń de kó máa jọba. Àwọn áńgẹ́lì wá wàásù fún. Gbàtà àwọn áńgẹ́lì wá wàásù fún tó sọ pé rárá, àwọn àfẹ́ sílẹ̀, àgàn fún ẹni feeling. Ó rò pé ìwọ gangan fúnra ẹ̀ ló wà lórí igi ni, camouflage ẹ ló wà lórí igi, àti gbé àgọ́ ara ẹ nínú ẹ̀mí lọ sókè. Àwọn ní ìwọ̀fọ̀ ejò tẹ̀ ń rí yẹn, ṣé kò jọ ejò lódìdí?
Àlejò bọ́ họ.
Ẹ dà sọ. Nígbà tó wà tó àkókò ni àwa mú ọkàn rẹ̀ sí òkè ọ̀run, ló bá sọ pé òǹgbẹ ń gbẹ mí. Òǹgbẹ bó ló ń gbẹ? Òǹgbẹ ọ̀run, láti padà sílé, torí iṣẹ́ ta ni kó wá ṣe ó ti dójú ẹ̀. Náà wá sọ pé ó dà, èyí tó ṣe yìí náà, ẹbọ ti fín. Ẹ rí i pé Èkìtì àtàkúrẹ́ àti àwọn Ìjẹ̀ṣà, a máa sọ pé ẹbọ àfín o, ẹbọ àfín o, wípé ẹbọ Jésù ti fín ní àwọn ohun tó dùn sí ló fi sọ pé ó parí. Ńgbà tẹ́bọ bá ti fi, kí ló tún kù? Tó wà ní bàbá, lọ́wọ́ rẹ ni mo fi ẹ̀mí mi lé. Ṣe bẹ́ẹ̀ nu ẹ̀ ló fi ń sọ bóde ṣe sọ́tán báyìí, wọ́n ní òkùnkùn dẹ̀ ṣú, wọ́n ní aṣọ tẹ́ḿpìlì fàya. Kristi kì í ṣènìyàn lásán. Kò sí ẹni tá a fi lè wí Kristi nínú ayé. Kò sójíṣẹ́ Ọlọ́run tá a lè fi wé Kristi. Gbogbo àwọn tó dẹ̀ sọ̀rọ̀ nípa Kristi, Ọlọ́run ò dẹ̀ dojú tì wọ́n. Àfẹn tó gan Jésù nìkan ló tẹ́. A rí ọba tó gan àwọn tí Jésù rán níṣẹ́, tó yẹ pé ibi tó jókòó lórí ìtẹ́ báyìí pé torí pé kò fògo fọlọ́run, wọn láńgẹ́lì lu ìdí sì jẹ́, egungun ara ẹ̀ kàn ń bọ́ sílẹ̀ pọ̀lọpọ̀lọpọ̀lọpọ̀lọpọ̀, àgbárí ẹ̀ bọ́lẹ̀, ó bóbòrò, ó dàbí bọ́ọ̀lù. Odidi ọba, gbogbo ayé tó péjọ. Bíbélì pè ní ọjọ́ àfiyèsí. Bíbélì pè ní ọjọ́ àfiyèsí nígbà tó sọ pé ọjọ́ tó di dandan àlè ṣe ká má ṣe. Wọ́n ní lọ́jọ́ àfiyèsí kan, wọ́n ní Hẹ́rọ̀dù jókòó níbẹ̀, ó wá bẹ̀ sí sọ wọn rà gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí, orúkọ Ọlọ́run ni eléyìí, kì í ṣọwọ́ ènìyàn. Wọ́n ní agídí ọkàn rẹ̀ nílé, áńgẹ́lì wá dẹ̀ lù. Wọ́n ní ìdí sì jẹ́ nítorí pé kò fògo fọlọ́run. Gbogbo ẹni tí ò bá ti fògo fún Ọlọ́run,
Ìparun.
Wọn ò gba Kristi gbọ́. Wọ́n á wá máa fi àwọn ẹni tó bá ti rìn nípa ọ̀nà Kristi, wọ́n á máa fi ṣẹlẹ́yà, wọ́n á máa dẹkùn sí ẹ̀mí wọn, wọ́n á máa fìyà jẹ wọ́n. Ṣùgbọ́n wọn ò gbọ́dọ̀ má rí bẹ́ẹ̀. Ó ní a ó gbà wá là, ó ládàbí ẹni tó la iná kọjá. Kò sí ẹni tó bá rìn nínú ọ̀nà Kristẹni tí ò ṣẹ̀ ní ní oríṣiríṣi ohun tó lè fojú wì. Ẹ̀ pé ìfojúwì kan ni ò jẹ́ kí Mósè rí ìjọba ọ̀run wọ̀. Ìfojúwì kan ni ò jẹ́ kí Èlíjà rí ìjọba ọ̀run wọ̀. Àmọ́ nípa iṣẹ́ tá a tọwọ́ wọn ṣe, àrán Kristi wá láti wá rà wọ́n padà. Ló sọ pé èmi ò ha sìnkú ládàá ìnírètí, mo láyọ̀ nínú ikú rẹ fún òtòṣì bí èmi. Ẹ̀jẹ̀ tó ta tí ń ṣe oore ọ̀fẹ́ rẹ, ó lè wẹ ẹlẹ́ṣẹ̀ tó burú jù, ó sì lè mọ́kàn líle rọ̀. Àwọn tó ń ṣe ẹ̀rọ tá a fi ń ṣiṣẹ́ yìí, mo ń tẹnumọ́ ní gbogbo ìgbà, wọ́n lè má mọ nǹkan tí ohun tó wà lórí wọn ni pé bá a tún ṣe ṣe lọ́la tí kinní yẹn á tún lè tó ṣe báyìí.
A lè yàwòrán jù bẹ́ẹ̀.
Ẹ o, ọgbọ́n tó ń rò lọ ayé wọn nìyẹn. Tó bá dẹ̀ pẹ́, tó bá rò rò rò, tó bá ti ṣe tó ti tún da ikú àkànmú wọn lọ, àwọn ẹlòmíì àtún tẹ́ kò fà. Tá a bá sọ pé ìkàmùdù ń rìn lọ, ẹyọ kan ló ń ṣíwájú wọn o. Ṣùgbọ́n tó bá ti jẹ́ eléyìí tí babaláwo fẹ́ lò, wọ́n á rìn sákòókò, á rí mú. Tó bá ti jẹ́ eléyìí tí babaláwo tó fẹ́ lò tọ́lọ́run ò fẹ́ kò wá ní mẹ́lẹ́yìí tó ṣíwájú mọ́, àárín méjìlá rí tiwájú ló dẹ̀ ń wá. A gbé ẹnìkan sínú ọkọ̀ lánàá, ó lo èdè kan fún mi nígbà tá a jọ wọ mọ́tò. Ó ní kí ẹni tó gbé òun yẹn kó jọ o, torí ilẹ̀ omi níbẹ̀ yẹn, ohun tá a bá ti rí ibi tí ìkan tó ti mọ òkìtì, ó ní òun fẹ́ bù díẹ̀ ńbẹ̀. Wọ́n wá lọ, wọ́n wá ní àwọn òde gbàgbé, wọ́n sọ àṣọ, wọ́n ní àkílẹ̀ ti fẹ́ ṣe? Ó ní èkó orí ẹ̀ mọ́ wá ní àṣẹ olú ikán ló fẹ́ gbé ni? Ó ní rárá o. Ó ní àtàrí òkìtì yẹn gangan gangan ni. Ó ní iṣẹ́ ni. Ṣé àwọn pé gbogbo àwọn kan wọ̀nyẹn, ẹlòmíín sì fẹ́ràn ìran mu kó máa sá kiri. Bẹ́ẹ̀ náà ló dẹ̀ rí iṣẹ́ Olúwa tá à ń ṣe yìí, àwọn òjíṣẹ́ èṣù wà ń bẹ̀.
Òjíṣẹ́ Sátánì.
Òjíṣẹ́ Sátánì wà ń bẹ̀, àwọn ẹlẹ́gbẹ́ wà ń bẹ̀, àwọn ẹni dáadáa wà ń bẹ̀, àwọn ẹni ara wà ń bẹ̀, wèrè ẹ̀mí wà. Bíbélì sọ pé àwa ni wèrè Kristi, ó la fi wá ṣe ìrànwọ́ fún ayé. Wèrè ẹ̀mí wà.
Ó ní wèrè Ọlọ́run kẹsàn ju ọlọ́gbọ́n ènìyàn lọ. Tó mo fẹ́ kẹ́ ẹ lọ ronú sí pé gbogbo ọgbọ́n yìí ńgbà bá máa tá ọkọ̀ ẹ̀yin gan gẹ́gẹ́ bí iṣẹ́ tẹ̀ ń ṣe, ṣé kìíní yóò máa develop sí ma? Ẹ wo gbogbo àwọn tó láyé àtijọ́, nígbà tí àwọn tí mo mọ̀ láwọn akọ olórin, wọ́n á ṣe rẹ́kọ̀dù kan ṣoṣo, ó lè ṣoṣù 3 kó tó ráyè dára. Ṣùgbọ́n nísìnyí báyìí, tá a bá ń ṣe rẹ́kọ̀dù lọ́wọ́, tó bá ní bó ṣe rí, wọ́n á sáré yọ kúrò, wọ́n á tún tì mí bọ́, á dẹ̀ jáde, kò sí wàhálà mọ́. A sì kó gbogbo irin àṣà olórin wa kan ní kí ni ká kórinṣẹ́ jọ rẹpẹtẹ ká má máa lílò rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Wàá ti gbé nǹkan mi sá pọ́npọ́npọ́n, àwọn onílù àdẹ̀bẹ̀ sí máa lùlù lórí ẹ̀, wọ́n ti rìkọ́ọ̀dù ẹ̀, wọ́n ti ṣe síbẹ̀ kí ọgbọ́n yẹn kó lè máa tẹ̀síwájú, kí ìrànmù kó dínkù, kí wàhálà kó dínkù. Ara oore tí Ọlọ́run ṣe fún wa nìyẹn. Gbogbo àwọn òkúta tẹ́ ń wò káàkiri ibi tá a lọ sí tí mo ń sọ̀rọ̀ yìí, kò sókúta ń bẹ̀ o. Àwa bá tún débi àtúrọ́ta, àtúrà àwọn ọ̀tá ńláńlá míì tí igi ńláńlá tún wù sórí ẹ̀. Àtúndébì míì àṣe kìkì omi lọ. Bó ti wù bàbá ló ń ṣiṣẹ́, ṣùgbọ́n òun ló ya máàpù nǹkan ẹ̀. Ṣé kankan lè pamọ́ lójú ẹ̀?
Rárá o.
Ó dẹ̀ ti fún wa lọ́gbọ́n báyìí, tá a bá ti gbé kinní kan sójú, àmọ́ tó wà nísàlẹ̀ ń bí. Tó bá ti gbé kinní kan sójú, àmọ́ nǹkan tó wà ń bí. Bẹ́ẹ̀ náà ni kí ìjọba wa kó àwọn kámẹ́rà, fídíò kámẹ́rà kan kó káàkiri orílẹ̀-èdè yìí, ká gbé tójú ọ̀nà sójú ọ̀nà.
CCTV.
Ẹ o, ká gbé ti mínísì sí mínísì, ká gbé ti ṣùkúrù sí ṣùkúrù. Ẹ rí i pé ìwà ìbàjẹ́ gan á dínkù pọ̀ tó àwọn ìjọba wa ó sì kù díẹ̀ kí ìmọ̀ wọn lè débẹ̀ yẹn, torí ẹ̀ṣọ́ tó tó kò sí. Tá a bá ní kí ènìyàn máa ṣọ́ ọ̀gá kan, ọlọ́dẹ tó ń ṣọ́ àdúgbò yìí, ó mọ olè àdúgbò yìí o. Òun àtolè àdúgbò yìí tí wọ́n bá lọ ṣọ̀rẹ́, ẹrù á máa sọnù, á máa lu ọlọ́dẹ yẹn. Olè àdúgbò yìí ni ó máa lọ máa gbé ráìsì fún òun ni ó máa wọ́ọ̀kì bá ṣe máa béèlì ẹ̀ jáde. Ẹ wọ ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí míì, ìyàwó tó ní sílé, bó ti wù kó pọ̀ tó, ó tún láwọn tí dráìvà ẹ̀ máa gbé lọ, wọ́n á dẹ̀ pa dráìvà yẹn lẹ́nu mọ́. Ẹni tó bá ti máa gbọ́ bá mi ṣiṣẹ́ o, my secret should not leak from you. Tí kìíní bá ti tú, a jẹ́ pé òtórí wọ nìkan ni mo fi inú hàn o. Bẹ́ẹ̀ náà lórí fún ọ̀pọ̀lọpọ̀ àwọn security míì. Ìyàwó ọ̀gá sùn sínú ilé, security á dẹ̀ gba obìnrin míì láàyè tàbí ọkùnrin míì láti wá bá ọ̀gá wọn tó bá ṣe obìnrin, tàbí láti wá bá ọ̀gá wọn tó bá ṣe ọkùnrin. Àwo ọbẹ̀ yẹn wà ńbẹ̀. Màmá sọ, màmí ò mọ nǹkan tó ń lọ, dáàdì ò mọ nǹkan tó ń lọ jàre. Èyí tá a bá sọ fún ẹni ṣe lè mọ tó ń lọ ńlé báyìí?
Kò ṣeé ṣe.
Ṣùgbọ́n àti Ọlọ́run ti fún àwọn tó ń ṣe fóònù yìí lọ́gbọ́n tó a gbé fóònù sílé báyìí, gbogbo ohun tó ṣẹlẹ̀ nílé, ńgbà tó bá máa délé, fóònù yìí á sọ fún ẹ.
Pẹ̀lú CCTV.
Ó dà kẹ́ bá lè mọ̀ pé NIN àwa gangan wà lọ́dọ̀ Ọlọ́run. Nígbà tá a ti ní NIN láyé ń bí tó táṣìírí oyè tó wà ní báǹkì àti báǹkì tó ṣèfù owó sí, kí ni kọ̀nàkọ́nà tó kí ló tún kù kí la ń gbéra wa sí kọ̀nàkọ́nà sí?
Jẹ́ kí olúkúlùkù wa kí ó máa ṣe ohun tí ó wu ọmọnìkejì rẹ̀.
Ohun tó bá ti wù ọmọ ẹni tó ẹ̀gbọ́n bẹ́ẹ̀, Ọlọ́run ò sọ pé ká máa ṣe ohun tó wù ú o, because tí n bá ti ṣe ohun tó wù ẹ́, ẹ̀ ṣà inú Ọlọ́run á dùn sí mi. Tòun tó ṣe tí mo ṣe tó wù ẹ́ yẹn, tí wọn náà bá ti ṣe ohun tó wù mí, inú mi á máa dùn sí ẹ. Tá kí ló fẹ́ ṣe sọ́lọ́run? Ṣé o fẹ́ lọ sọ gẹ̀dẹ̀ fún ni?
Rárá o.
Àbó lọ fẹ́ ẹ? Ó ní ká máa ṣe ohun tó wù ọmọ ẹnìkejì wa gbọ́.
Sí rere.
Sí rere.
Láti gbé èrò.
Sí rere láti gbèrò.
Nítorí Kristi pẹ̀lú kò ṣe ohun tí yóò wu ara rẹ̀.
Ṣé ti gbọ́?
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí a ti kọ pé ẹ̀gàn àwọn tí ń gàn ọ́ ṣubú lù mí.
Ló ti sọ. Ẹ̀gàn àwọn tó ń gan ọ̀rọ̀ Ọlọ́run ó ń ṣubú lu àwa tá à ń ṣe tọlọ́run. Ṣé kò ṣubú lù wá? Ẹ dáhùn.
Ó ṣubú.
Ńgbà tá a bá dédé gbọ́ nìsín tá ni wọ́n máa gbé fadá kan o, ara àwa tá a bá jẹ́ tọlọ́run á gbà Ọlọ́run o, irú ìwo nìyẹn àsọ̀rì. Àwọn kankan inú wọn dùn pé lórí burúkú ẹ̀wọ̀n tí mú wọn tán, ó sì kà wọ́n kan, ó sì kà wọ́n méje, ó sì kà wọ́n mẹ́jọ, lágbájá ẹ lọ mú wọn. Àwọn kan wà tájẹ̀tì, àwọn ló ń sọ pé wọ́n péjọpọ̀ ní báyìí, wọ́n ṣèṣìn lọ́wọ́, ẹ lọ yan bọ́ǹbù lù wọn. Wọ́n péjọpọ̀ ní báyìí, wọ́n ń bọ̀, ẹ lọ mú wọn lójú ọ̀nà, ẹ kó wọn lọ ní ìgbèkùn. Gbogbo ìwà rádaràda wọn yẹn, tí fídíò kámẹ́rà yìí bá wà sà tẹ dárúkọ nísìn, CCTV tó bá wà ní ìlú yìí, ní orílẹ̀-èdè yìí, ẹ rí i pé ìwà ìbàjẹ́ á dínkù.
CCTV.
Ìjọba gan aráyè jèrè lórí tí wọ́n ṣe. Ẹni tó ṣe auditor general, accountant general, nígbà tó fẹ́ wá audit ẹ̀, òun ló máa gba ìwọ tó fẹ́ wá audit yẹn lálejò, òun ló máa fi ẹ́ sí ibi tó fẹ́. Á dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀, "Sir, do you need any woman?"
Àwa kó fọ́tò báyìí, kó ṣùṣe tó bá wù ẹ́ kó lè sùn tiẹ̀. Ṣé ìgbà yẹn ló máa dàárọ̀ la ló máa kọ nǹkan burúkú sàkáǹtì dé?
Rárá o.
Nígbà tó dẹ̀ ń lọ, tó ti wo Ghana must go, tó ti páàkì kan, bàbá ẹ, àwọn ingredient tẹ máa lọ jẹ, owó ló dẹ̀ kún bẹ́ẹ̀ o. Ingredient la máa pè àti gbé síbẹ̀. Àdéhùn tó bá ti ní bàbá báyìí náà dẹ̀ ti kọ́ síbẹ̀, ó parí. Mo rántí nígbà táwọn àmì tí wọ́n ṣe pay, tí wọ́n bá sanwó tán báyìí, wọ́n tún lápò títówó yẹn sì máa kù sí, wọn gbójú síbì kan, wọ́n á tọ́jú ẹ̀ síbì kan. Owó tó ti withdraw lọ́hùn yẹn pé kí battalion báyìí ká fi sanwó yẹn, wọn ò ní fẹ́ mọ̀ bóyá ó kù, bóyá kò kù mọ́. Àwọn kan ti fi owó orílẹ̀-èdè yìí là sí orílẹ̀-èdè mìíràn. Àwọn kan wà lórílẹ̀ nínú àwọn olórí wa báyìí, kò sọ́mọ wọn tó wà ní public school. Ẹ gbọ́yè tí wọ́n tẹ́nìkan tá a ṣe ń jọ sí pé ó fi ń sanwó àwọn ọmọ ẹ̀bí mẹ́rin ní ṣùkúrù, owó tó ń lọ bí dollars, billion dollars tó fi ń sanwó ọmọ ṣùkúrù.
Lọ́dún kan.
Ibẹ̀ lẹ́lòmíì ti ń kábàámà ń bí nígbà tí ò rí ìkọ̀kọ̀.
Ahmed Farouk ló kọ.
Àwọn àtúnṣe wọn yẹn, òun ló yẹ kí ìjọba wa kó ṣe ní orílẹ̀-èdè yìí, kí àlàáfíà kó lè jọba. Ó gbọ́, ó ní ìtorí ìjọba tó lọ apélé àwọn aṣojú wa gbogbo wọ̀nyí lọ́wọ́, lóòótọ́ wọ́n forí la ikú ni. Ẹni tó bá ti lọ sójà, ó ti mọ̀ pé either die or come back home, torí ojú ogun ni gbogbo nǹkan. Ẹni gbé mọ́tò sọnà lé ní ojú ogun ni, ìrìn àjò tẹ́rìn wáyé ojú ogun ni, ohun tá à ń ṣe lọ́wọ́ yìí ojú ogun la wà. Ẹni tó lù wá bá pamọ́ ló yọ nínú ewu. Kí ló kà ń sìn tó fẹ́ gbọ́?
Nítorí ìjọba Ọlọ́run kì í ṣe jíjẹ.
Nítorí ìjọba Ọlọ́run yẹn kì í ṣe ti jíjẹ. Tó bá jẹ́ pé kì í ṣe pé a fi ìjọba wa ṣe ti yànmù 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 yànmù, tá a ṣe bó ti yẹ ká ṣe, tí gómìnà bá máa wọ àdúgbò yìí, kò nídìí kọ́lọ́pàá ó máa ṣọ́. A ó máa yọ̀ máa ní, a ó máa gbàdúrà fún, a ó máa súre fún. Ṣùgbọ́n nígbà tí ẹlòmíràn wo ohun tó ṣe, drainage tó wà lóńdó ìbáyìí, tíjọba bá ṣe, ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé tó wà létí tí odò wọn yẹn lẹ́ni ìtawà náà ti rí. Mo ti rí, mo rí wọ́n ṣe gáàsì níbì kan ní odò ṣídà lérí ti Rainbow ń bẹ̀ yẹn. Drainage tí wọ́n ṣe síbẹ̀, wọ́n fi kan bẹ̀ báyìí ni wọ́n dẹ̀ ń ṣe gáàsì ńbẹ̀. Omi ò dẹ̀ lọ́bẹ̀ mọ́, dínú drainage ló ń gbà lọ, nítorí wọ́n ṣe dáadáa. Ìgbà kan ló dẹ̀ wà tó jẹ́ pé gbogbo bẹ̀ yẹn ẹ̀rọ ọ̀fọ̀ ni, ó lè wọ bẹ̀. Nígbà tí wọ́n ṣe drainage yẹn tá báyìí, ìfọkànbalẹ̀ wà. Gbogbo ẹ tó nílé tòsí bẹ̀, èyí tó tún mú iyẹ̀pẹ̀ tó kó jáde tó fi gbìn gẹ̀dẹ̀, tó tún jẹ, tó tún mu, tó tún gbìn, tó ń ṣàkùrọ̀ lẹ́gbẹ̀ẹ́. Tí wọ́n bá wá ṣe bẹ́ẹ̀ káàkiri ìlú, ẹ mà pàdúrà nílùú ó máa gbà. Àbẹ́ẹ̀kọ́?
Bẹ́ẹ̀ni.
Ohun tó ṣe pàtàkì nìyẹn, ohun tó ìyẹ wá lórílẹ̀‐èdè nìyẹn, ká máa fàdúrà ran àwọn ìjọba wa lọ́wọ́, káwọn náà ṣe nǹkan tá a máa fi fàdúrà ràn wọ́n lọ́wọ́, kí wọ́n yéé máa sọra wọn di kàlòkàlò. Ọ̀rọ̀ kàlòkàlò ló fa orílẹ̀-èdè yìí sẹ́yìn. Alówó, kí ló dé tá a lówó? Pẹtrólù tí gbogbo mọ́tò kan, ká má tiẹ̀ ti sọ ti tírélà, ká má sọ ti típà, ká má sọ ti katapílà, ká ní takisí, ọ̀kadà, márúwá, àwọn bọ́ọ̀sì, epo tí wọ́n ń rà lóòjọ́, sẹ́nìkan lè sọ yìí?
Generator.
Ká má sì tọ̀ ti jẹnẹrétọ̀ o, ká má ti sọ tàwọn ní dísù o, káwọn tírélà náà wá jáde síta o, àtẹlẹ́jọ, àtẹlẹ́pọ̀, àtẹní kẹrùkẹrù o. Ká má ti sọ tẹ̀rì tẹ́rọ̀pléènì máa lò. Àwọn táyà kan wà ní ìlú òyìnbó tó jẹ́ pé ọdún 10 á wà lára mọ́tò ẹ, kò dẹ̀ ní ńlá. Wọn ò kó wá síbí o. Fairly use tó máa fọ́ dànù, àwọn ìjọba wa gan ló tún jà lérí fairly use sí. Síbẹ̀síbẹ̀ àwọn ló ń pọ̀ tó ẹ̀ wá. Ẹ má lu bisco, ẹ má lu bisco, wọn kò wọ̀lú tó wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ pé kò dáa. Ṣèbí seaport ló yẹ ká ti síìsì ẹ̀ kó má wá. Àwọn tó bá ṣẹ̀ṣẹ̀ mú ọlọ́pàá wa máa wá fún jẹun. Ìwọ lu bisco, èèyàn mélòó lẹ fẹ́ mọ̀? Ọlọ́pàá tó bá dẹ̀ fẹ́ wá mú ẹni tó lu bisco pàápàá, bóyá àárín ló wá fẹ́ wọ̀ wá lóru, ṣé kìí ṣe inú ewu ló wọ̀?
Inú ewu ni.
Bóyá àwọn bọ́ìsì tó dẹ̀ ti wà á ta, ẹ̀gbọ́n ò lè mú lọ́sẹ̀ àìwọ́kẹ̀. Ọlọ́pàá ò dẹ̀ lè ju méjì péré kó tó péré fọlọ̀, àwọn bọ́ìsì ti sá lọ, wọ́n ti escape ẹni tó fẹ́ wá gbé. Níbi tá a wà lórílẹ̀‐èdè, àwọn ọlọ́pàá gan ẹ̀rù ń bà wọ́n, àwọn sójà gan àyà wọn ń já. Kò sí ẹni tó lè ṣọ́ ẹnìkan àfi Ọlọ́run. Olúwa lolùṣọ́ àgùntàn wa. Bó ṣe rí nìyẹn lótú.
Kí ẹni tí máa ń jẹ má ṣe kẹ̀gàn ẹni tí kò jẹ.
Ṣó ti gbọ́?
Kí ẹni tí kò jẹ sì jẹ kó má ṣe dá ẹni tí ń jẹ lẹ́jọ́.
Ṣó ti gbọ́?
Ọlọ́run ti
Ó ti tán. Ẹni tó ń jẹun kó má kẹ̀gàn ẹni tí kò jẹ. Ẹni tó bá dẹ̀ ń jẹ kó má rò pé bóyá ẹni tí ò rí jẹ pé ṣe lọ́lọ́run bá tiẹ̀ jẹ́. No, àwa la jọ gbọ́dọ̀ túnra wa ṣe.
Olówó tó bá lóun fẹ́ nìkan ná owó, òun ni ó máa fọ toilet ilé rẹ̀, òun ni ó máa gbá compound rẹ̀, òun ni ó máa rìn lóru, ni ó máa ṣọ́ gbogbo ilé kiri kó lè má bàa wá kó nìkan torí ó mọ̀ pé òun lówó. Gbọ́ngbà tó máa pé nǹkan wọ̀nyí òun fúnra ẹ̀ wà nú ẹ̀rù, àgbà ọlọ́dẹ a ní ajá. Then lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀pọ̀lọpọ̀ olówó ti kó TV camera, CCTV camera, wọ́n ti kó káàkiri agbègbè wọn, hòtẹ́ẹ̀lì ní o, ṣùkúrù ní o, everywhere o.
CCTV,
Ó wà kù kí ìjọba náà kó máa fi ṣọ́ ilé iṣẹ́ tiwọn níbi tí wọ́n kó ara wọn sí, ṣùgbọ́n káàṣírí wọn má bàa tú, wọn ò sọ̀rọ̀ nípa bẹ́ẹ̀. Mo rántí local government kan, ìṣẹ̀lẹ̀ kékeré kan ṣẹ̀ ń bẹ̀. Ǹjẹ́ ẹ mọ̀ pé ọ́fíìsì ẹni tó ṣe chairman yẹn, ọ́fíìsì ẹ̀ wà lókè, ọ́fíìsì ẹ̀ nìkan ló dẹ̀ jóná? Ṣebí ìsàlẹ̀ ló yẹ kí iná ti jó lọ? Ó jó gbogbo bẹ̀, wọ́n ti ra gbogbo ẹ̀ padà báyìí o. Òun gan ti kúrò lọ́fíìsì yẹn o, ṣùgbọ́n kò sí nǹkan tó lè dictate pé nǹkan báyìí ló fà á lódìdí local government secretariat. Ṣé kò yẹ kí CCTV ta camera wà ńbẹ̀?
Gbogbo fáìlì tí wọ́n fi tó bá ṣe.
Gbogbo fáìlì sọ Ṣùgbọ́n ní orílẹ̀-èdè yà ò worry. Ọjọ́ tó bá ti bímọ nílùú òyìnbó, lọ́jọ́ náà NIN ti bẹ̀rẹ̀. Kò sí pé bóyá àṣẹ máa sọ pé lọ mú clarification wá, lọ mú identification wá, ọdún wo ló ṣiṣẹ́, ìjọ wo ló gbàdí ẹ̀yìn, kí ló jẹ́ gbẹ̀yìn. Kò sí yẹn. Kíní àti tẹ̀ báyìí, agbé ẹ̀ jáde. Bó ṣe ọmọ yìí bá ṣe bí lọ́jọ́ ẹ̀, ohun tó wọ̀n, ẹni tó gbé, ẹni ìyá ẹ̀, ẹni wọn gbé placenta lé lọ́wọ́, bá ṣe sọ lórúkọ, bá ṣe ṣe gbogbo ẹ̀, á ti wà nù kíní yẹn. Lórílẹ̀‐èdè ya ò ṣe é. Gbogbo ohun tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè báyìí, kì í ṣe gbogbo ọmọ Nàìjíríà ló ṣe NIN. So bí àwọn tó fẹ́ tí ò ṣe NIN bá fẹ́ ṣèkà, báwo la ṣe lè get wọn? Ọ̀pọ̀lọpọ̀ náà àwọn olówó wa, wọn lówó sí bank, inú kòtò, inú ilẹ̀, àwọn ilé abandon house tẹ́ bá rò pé kò sẹ́ni tó ń wọ bẹ̀, tí wọ́n kàn kọ́ kalẹ̀ sínú bẹ̀, tó dẹ̀ owó ńlá dẹ̀ wà ń bẹ̀. Mo rántí nígbà kan ní Ìkòyí, wọ́n ní wọ́n rí ilé kan, owó ńlá ńlá tí wọ́n bá ń bẹ̀. Wọ́n ní ọlọ́pàá ṣọ́bẹ̀ àtàwọn sójà ńgbè pé wọ́n ní kan kúrò ń bẹ̀. Ńgbà tí àṣírí pa ẹni tó níbẹ̀ yẹn, ẹni tó lẹ́nu ni o, kí lẹ fẹ́ gbà? Ìbọn tẹ bá lẹ rí ni ẹ gbàjáde, ẹ lọ gbádùn ara ẹ, fi bàbá yẹn lẹ́ǹtì ẹ̀. Wọ́n á tún dọ̀rẹ́ àwọn agbófinró wa, àwọn àti àwọn abí òfin lulẹ̀, àwọn ni wọ́n jọ ṣọ̀rẹ́ ní orílẹ̀-èdè. Ara iṣẹ́ tí Kristi torí wá ta torí bí kí iṣẹ́ búburú kó lè kúrò. Dẹ̀ńdà àwọn ọmọ tí wọ́n pa lákòókò Hẹ́rọ́dù nípa ìgbà tá bí Jésù, Ọlọ́run fún wọn ní ọgbọ́n ńlá. Àwọn ló wá sínú ayé tí wọ́n ń ṣe oríṣiríṣi ohun ìmọ̀ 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 lónìí tí gbogbo ẹ̀ ń dùn. Mo délé kan níbi tá a lọ yìí, wọ́n ẹ̀ṣẹ̀ ń kọ́ ilé yẹn lọ́wọ́ níwòye báyìí. Wọ́n á máa fi sìmẹ́ǹtì, wọ́n á fi benefit etí ẹ̀ so that wọ́n á wá kan lé lo lórí. Ẹ̀jẹ̀ mọ̀ pé wọ́n tún ti lọ ṣe iron door ẹ̀, wọ́n ti lọ ṣe onírin ẹ̀ tó yẹ pé wàá kàn fi ṣe àwádà bí òun. Wọ́n ti ṣe lónìí ni wọ́n dẹ̀ ṣe, wọ́n type ẹ̀ dáadáa. Ẹni tó láyé àtijọ́ kẹ̀, àwọn asbestos kan wà, wàá gbà báyìí, wàá kàn gòkè sí àjà ilé, wàá sọdá sílé míì. Gbogbo ẹ̀ tibẹ̀ sí àṣírí tibẹ̀ sí Ọlọ́run tibẹ̀ sí fi oríṣiríṣiríṣi àwọn nǹkan ó ti fi hàn wá nínú ayé, ká bá lè mọ̀ pé ṣe lọ Ọlọ́run fẹ́ràn wa, kò fẹ́ ká ṣègbé.
Mo sì bẹ̀ yín ará, ní orúkọ Olúwa wa Jésù Kristi, kí gbogbo yín máa sọ̀rọ̀ nǹkan náà, àti kí ìyapa kí ó má ṣe sí nínú yín, ṣùgbọ́n kí a lè ṣe yín pé ní inú kan náà àti ní ìmọ̀ kan náà.
Yes. Ìwé wo ló kà yín torí àwọn tó ń gbọ́ wa?
That is First Corinthians chapter 1 from verse 10.
First Corinthians chapter 1 verse 10. Orí kí ló tún kábẹ̀yìn dáadáa kí n tún gbọ́.
Mo sì bẹ̀ yín ará.
Ẹ̀bẹ̀ ni, torí àwa òjíṣẹ́ Ọlọ́run a lè fagbára mú yín. Ìmọ̀ ọwọ́ ẹ̀sìn ìgbàgbọ́ kì í ṣe ìmọ̀ líle, ọwọ́ ẹ̀rọ ni.
Ní orúkọ Olúwa wa.
Ní orúkọ Olúwa wa Jésù Kristi.
Kí gbogbo yín máa sọ̀rọ̀ nǹkan náà.
Ká máa sọ̀rọ̀ nǹkan náà nípa ti Ọlọ́run, kájọ máa advice ara wa bó ṣe tọ́, bó ṣe yẹ. Kì í ṣọgbọ́n bá a ṣe máa sọ pé ojú ọ̀nà tẹ́ ẹ̀ tí ì là yìí, ẹ jẹ́ ká lọ ya ọ̀nà rẹ̀, ká sọ pé ojú ọ̀nà tá àti ìlà ipa ti là tán, ká lè pín owó ẹ̀ jẹ. Ẹ jẹ́ ká gbé yẹn kúrò.
Àti kí ìyapa kó má ṣe sí nínú yín.
Kí ìyapa má sí. Nígbà tá a bá lájọ wà lórílẹ̀‐èdè, bá tiẹ̀ ń ṣòṣèlú, kí ló yẹ kó fà yapa jù pé kájọ jókòó, ìbáṣẹgbé 100 nájọ wọlé sí member of representative, kí gbogbo àjẹjọ pàdé, ká gbàgbé party níbi tá a dé yẹn, Kó jẹ́ bí nǹkan wa yóò ṣe máa sàn ní constituency wa, ní senatorial wa, ní local government wa, ní kí lórúkọ àwọn ibi tí wọ́n ti ń dìbò, kí ni wọ́n máa ń pè wọ́n?
Ṣé polling unit?
Polling unit, níbi ward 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 yìí, kí ìmọ̀ wa ṣọ̀kan fún àlàáfíà, kí àwa tá a bá wà ládùúgbò, ìwọ councillor, kí ló fẹ́ ṣe fún wa? Ìwọ náà tún gbé campaign tẹ̀ wá, kí ló fẹ́ ṣe fún wa? Káwọ ẹni tó mọ ohun tó ń dùn wá, tá a lè ràn wá lọ́wọ́. Àwọn lọ́ọ̀yà ló kù nísìnyí tó ń ṣe ìjọba orílẹ̀-èdè, àwọn tó ti kẹ́kọ̀ọ́, tó wà, tó mọ̀ nípa illegal law, àwọn ló ń ṣe orílẹ̀-èdè. Àwọn gangan ló yẹ kó kù gìrì mọ́ òfin orílẹ̀-èdè pé nǹkan tó tọ́ ni, nǹkan tó tọ́ ni. Tí ẹ̀tọ́ wa bá jáde lórílẹ̀-èdè, wúre la máa fi gbà, àlàáfíà dẹ̀ jọba. Ìgbà náà là á ṣọdún o. Nígbà tá a bá ń ṣọdún nínú ìjayà, tá a ń ṣọdún nínú ìpayà, ọmọ mi fẹ́ wálé ìsìn kó tiẹ̀ wá gbóúnjẹ fún ìyá rẹ̀, kàn má lọ dúró sójú ọ̀nà dé, kàn má di kidnap, àyà ẹ̀ máa já. Tí ò bá sọ Ọlọ́run tó kàn tiẹ̀ fẹ́ràn wa, tó ṣayé di pé ká máa rán afẹ́fẹ́ níṣẹ́, tá ń send owó, tá ń send message, tá ń send oríṣiríṣi nǹkan, tá ń fi message rán driver, torí àti lọlé já ọ̀pọ̀lọpọ̀ láyà. Àwa lórílẹ̀‐èdè wa, ọkàn wa ò balẹ̀. Kristi dẹ̀ ó ti fi ìmọ̀ tó wa lọ́kàn láti lè pé ká má bẹ̀rù. Máwé abátólúwa ní ká má bẹ̀rù, tí ẹ̀yin ènìyàn sọ ara yín di ẹ̀rù fún ara yín ní orílẹ̀-èdè. Ẹ jẹ́ ká kíyèsára. Ìgbà náà lọ́dún dùn o. Eré ìje tá à ń sá káàkiri wọ̀nyí, ẹni tí ọdún yìí máa fi ṣọdún, ó ti mọ̀. Ẹni tó dẹ̀ máa la ọdún yìí já, Ọlọ́run ti mọ̀. Ẹni tó máa àwọn tó máa fi dájọ́ ọdún yìí, Ọlọ́run ti sàmì sí wọn lára, Ọlọ́run ti sàmì sí wọn lára. Àwọn tó dẹ̀ jẹ́ pé wọ́n máa la ọdún yìí já, Ọlọ́run ti sàmì sí wọn lára. Ṣùgbọ́n ẹ jẹ́ ká rántí pé gbogbo wa ń ronú nípa ohun ọdún 10, 7, 8, a ò ro tòní mọ́, tọ̀la là ń rò. Ṣe mọ̀ pé kì í ṣàwa la lọ́la ṣá? Á dára fún wa o.
Àmín.
Ǹjẹ́ èyí ni mo wí pé olúkúlùkù yín yóò wí pé èmi ni ti Paulu, àti èmi ni ti Apollo, àti èmi ni ti Kéfà, àti èmi ni ti Kristi. A ha pín Kristi bí? Ṣé Paulu ni a kàn mọ́ àgbélébùú fún yín bí? Tàbí ní orúkọ Paulu ni a baptisi yín sí?
Tètè bẹ́ẹ̀ yìí pé ká má fi ẹnìkan pé ìjọ mi kò sí ṣọ́ọ̀ṣì lọ́run. Àwọn alàgbà wa, àwọn olórí wa, àwọn general overseer wa, àwọn deputy, àwọn agbá kò rán iṣẹ́ Ọlọ́run. Bí a ó ṣe fẹ̀mí bá ara wa sọ̀rọ̀ kí àlàáfíà kó wà lórílẹ̀‐èdè. Ọlọ́run ti dá orílẹ̀‐èdè dáadáa, ó ti fún wa ní ìrọ̀rùn, ó ti fún wa ní ìrọ̀rùn. A ò di owó kídi máa bá ti mú pálí pẹ́ẹ́pẹ́ ATM pẹlẹbẹ dání sí ibikíbi tá a bá wọ̀, a lè gbowó níbẹ̀. Ṣùgbọ́n ẹni tó bá lówó sí báǹkì ni o.
A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, bàbá Primate Adéolú Adéṣẹ́hà JP, Primate Emmanuel Adéolú Adéṣẹ́hà JP. Àmọ̀rírì àwọn àlàyé ọ̀rọ̀ tẹ́ ṣe tó kúnná tó sì jinlẹ̀ gan-an ni. Láti káàdì ètò ńlẹ̀, ẹ bá wa dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ fáwọn èèyàn, ẹ sì lè pe nọ́mbà yín náà.
Ẹ ṣe. Èmi ni Primate Prophet Emmanuel Adéolúwa Adéṣẹ̀hà JP, olùdásílẹ̀ ìjọ Christ Church of New Testament Aládùúrà Worldwide. A wà ní ìlú Ondo, ní Ondo City, ní àdúgbò Líjòfì, ní Odòjọmú Road. Tá a bá lọ sí St Matthew Catholic Church bypass. Bí ẹnikẹ́ni bá gẹ́gẹ́ bí iṣẹ́ wa, wòlíì Ọlọ́run ni wá. Ọlọ́run ló mẹni tó ń sìn torí ọ̀pọ̀lọpọ̀ á ṣe fọlọ́run tó á tún máa rojọ́ lé lórí. Àwa máa ń fi àdúrà máa ran ènìyàn lọ́wọ́ nínú gbogbo ọ̀nà káàkiri àgbáyé ni fún ẹni tó bá gba Ọlọ́run gbọ́. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé orúkọ Ọlọ́run kò sẹ́ni tó lè bàjẹ́. Nọ́mbà mi ni 08033784831, 08033784831, tàbí 07051211114.
Tó.
Ẹ ṣé púpọ̀.
A dúpẹ́ gan ni. Kò ní jù bá ń lọ fún tàsìkò yìí títí ìgbà míì tí a tún máa pàdé. Ire àti àánú Olúwa ni yóò máa tọ̀ wá lẹ́yìn títí ọjọ́ ayé wa gbogbo.
Ẹ bá mi kí àwọn ìyá wa dédé.
Àmín. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ẹ ṣeun o, ẹ̀yin ìyá wa. Ó dìgbà kan náà.
Àṣàkẹ́ mẹ́mọ̀mọ́dé o, First Lady káàbọ̀. Ó ń fèrè Àtẹ̀gbòsè ìtọ́jú l'Amẹ́ríkà, ìwọ làgbà o.
First Lady Botanical Store, Àṣàkẹ́ Amẹ́ní, New Jersey, USA. Àṣàkẹ́ ọmọ Jubril ló ń ta tewétegbò tó jẹ́ tiwantiwa ní New Jersey. Gbogbo àwọn ohun èlò tá a lè fi ṣètò àdúrà tó ń jẹ́ ní mọ̀nà wá. Yàtọ̀ sí pé First Lady Botanical Store jẹ́ store ńlá tẹ́ ti lè rí gbogbo spiritual items rà. Ọmọ Jubril tún bá àwọn èèyàn ṣe àkànṣe iṣẹ́ ìṣẹ́gun àti ìtúsílẹ̀ pẹ̀lágbára ẹ̀mí. Wá ra spiritual perfumes, ọ̀nọ́là, Holy Michael, 77, Oyin Gidi, Jixmore àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní First Lady Botanical Store lọ́dọ̀ Àṣàkẹ́ Amẹ́ ọmọ Jubril. Oríṣiríṣi àwọn oògùn ìbílẹ̀ tá a fi ṣètọ́jú ojú, ìtọ́jú oyún ìju, yanjú ìṣòro àìrọ́mọbí àtàwọn àìsàn míì tẹ́ ti gbé kiri tí wọ́n pé kò sọ́nà àbáyọmọ́. Ẹ yára tètè pé First Lady Àṣàkẹ́ Amẹ́ríkà ọmọ Jubril ní New Jersey, USA sórí +1 862 270 60
19.